Gbàyìn gba ògo Jésù Olúwa wa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ ọba tó ń ṣiṣẹ́ àrà ire nínú ayé mi lójoojúmọ́. Ìwọ tó tún mú mi sùn, tó tún mú mi jí ní àtàlàfíà àti gbogbo agbára rẹ. Ọlọ́run ọmọ ṣe ò fún gbogbo ọ̀nà tó gbà ṣe mí lógo. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run ní ṣàrà ire, ìwọ Ọlọ́run ológo jùlọ, ìwọ Ọlọ́run atóbi jùlọ. Èyí fún ààbò rẹ àti ìpamọ́ rẹ lórí ayé mi nígbà gbogbo. Èyí fún àṣepa ìrere tí wọ́n ṣe ní ayé nígbà gbogbo. Èyí fún ìgbéga èyí tí wọ́n gbé ayé mi ga nígbà gbogbo. Èyí fún gbogbo ohun rere ayọ̀ èyí tí wọ́n fi tó ń ṣe nínú ayé mi. Èyí fún àlàáfíà àti ìgbàlà pípé. Olúwa, ògo ni forúkọ rẹ. Ìwọ Ọlọ́run, Ọlọ́run ọba tó ń jẹ́rìí wà láyé rẹ nígbà gbogbo ayé mi, láti mọ́ mú mi sùn lẹ́yọ̀, láti mọ́ mú mi jí ní àtàlàáfíà, láti mọ́ dáàbò rẹ̀ bò mí lójú oorun, àì láti mọ́ ṣe mí lógo, láti mọ́ mú mi wà níwájú rẹ nígbà gbogbo, àì láti lè mọ yìn ọ́, láti lè mọ gbórúkọ rẹ, pàápàá jùlọ àì láti lè mọ kọ́ ibi ọ̀rọ̀ rẹ, láti mọ sí ìfẹ́ rẹ, àì láti mọ tàn mọ́lẹ̀ sọ ẹ̀mí, láti mọ sún ayé mi. Olúwa ọmọ ṣe o, ológo jọbọ sọ wípé o ṣe èyí fún títóbi àti agbára rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn ní gbogbo ọ̀nà. Mo yìn ọ́ lógo, àní fún gbogbo ọ̀nà tí wọ́n ń gbà ṣe mi, mo sọ wípé o ṣe. Ìwọ bá tí kò fìgbà kan fi mí sílẹ̀ ní èmi nìkan, ògo ni forúkọ rẹ. Mo tún dúpẹ́, mo yìn ọ́ lógo fún àṣẹ àtagbà tóbi àti wà láì rẹ tí wọ́n tún ti sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan sí, fọwọ́ ọ̀tún agbára tí wọ́n tún ti jáde. Ògo, ìyìn, ọpẹ́ àti ọlá ní forúkọ rẹ títí ayé lè bí ọmọ yẹn tí mo gbórúkọ rẹ ga. O ṣé ọba àwọn ọba, àìmọ́ ìbàbá, gba ọpẹ́ àti ìyìn títí mo yìn orúkọ lógo. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Àwọn Ọba Kejì, orí 4, a kà ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 7 rẹ̀. Àwọn Ọba ẹlẹ́ẹ̀kejì, Àwọn Ọba ẹlẹ́ẹ̀kejì, a kà ẹsẹ̀ 4, orí 4, ẹsẹ̀ 1 dé 7. Obìnrin kan nínú àwọn obìnrin ọmọ àwọn wòlíì ké bá Èlíṣà wípé, ìránṣẹ́ rẹ ọkọ mi kú, ìwọ sì mọ̀ pé ìránṣẹ́ rẹ bẹ̀rù Olúwa. Àwọn onígbèsè sì wá láti mú àwọn ọmọ mi méjèèjì ní ẹrú. Èlíṣà wí fún un pé, kí ni èmi ó ṣe fún ọ? Wí fún mi, kí ni ìwọ ní nínú ilé? Òun sì wí pé, ìránṣẹ́bìnrin rẹ kò ní ìkankan ní ilé bí kò ṣe ìkòkò òróró kan. Òun sì wí pé, lọ kí ìwọ kí ó yá ìkòkò lọ́wọ́ àwọn aládùúgbò rẹ káàkiri, àní ìkòkò òfo, yá wọn kì í ṣe díẹ̀. Nígbà tí ìwọ bá sì wọlé, kí ìwọ kí ó ṣe ilẹ̀kùn mọ́ ara rẹ àti mọ́ àwọn ọmọ rẹ, kí o sì dà sínú gbogbo ìkòkò wọ̀nnì. Kí ìwọ kí ó sì fi èyí tí ó kún sí apá kan, ó sì lọ kúrò lọ́dọ̀ rẹ̀, ó sì ṣe ilẹ̀kùn mọ́ ara rẹ̀ àti mọ́ àwọn ọmọ rẹ̀ tí ń gbé ìkòkò fún wa, òun sì dà. Ó sì ṣe, nígbà tí àwọn ìkòkò kún, ó wí fún ọmọ rẹ̀ pé, tún mú ìkòkò kan fún mi wá. Òun sì wí fún un pé, kò sí ìkòkò kankan mọ́. Òróró náà sì dà. Nígbà náà ni ó wá, ó sì sọ fún èèyàn Ọlọ́run náà, ó sì wí pé, lọ ta òróró náà kí o sì san gbèsè rẹ, kí ìwọ àti àwọn ọmọ rẹ kí ó sì jẹ èyí tí ó kù. Orí ọ̀rọ̀ wa fún àjọṣe yìí, gbọ́n tó wí: Olúwa sọ ọ̀wọ́n di ọ̀pọ̀ fún mi nítorí ìyìn lógo rẹ̀. Obìnrin opó yìí, èyí tí a kà tá gbọ́rọ̀ rẹ̀ nínú ẹsẹ̀ Bíbélì yìí, orí 4 ẹsẹ̀ 1 dé 7 yẹn, Àwọn Ọba Kejì yẹn, a gbọ́ nípa rẹ̀ tó sọ wípé kíni ọkọ rẹ̀ kú, àwọn onígbèsè wá dé, ìyẹn àwọn tọkọ rẹ̀ jẹ ní gbèsè nígbà tó wà láyé. Wọ́n fẹ́ kó àwọn ọmọ rẹ̀ méjèèjì lọ sí ẹrú, láti lọ́ọ́ mọ fi wọ́n sí ẹrú nítorí gbèsè tí bàbá wọn jẹ kí ó tó kú, ìyẹn nígbà tó wà láyé. Ohun kan tó wá ṣe pàtàkì àkọ́kọ́ tí mo fẹ́ ká rí dìmú ní àárín yẹn, tọ́lọ́run fẹ́ pé wá sí àkíyèsí sí, òun náà ni pé ta ni ọkọ rẹ̀ gan? Gbọ́n tó wí, ọ̀kan lára àwọn ìránṣẹ́ Ọlọ́run ni ọkọ rẹ̀, ẹni àkọ́kọ́.
Tó sì bẹ̀rù Ọlọ́run gidi gan. Ìyẹn pé tó túmọ̀ sí wípé kí ni, Èlíṣà gẹ́gẹ́ tún ṣẹlẹ́rìí wípé yes, òun mọ̀ pé lóòótọ́ ó ṣe ó bẹ̀rù Ọlọ́run. Ètò fi hàn wípé dájúdájú wípé ẹni tó pa òfin Ọlọ́run mọ́ mẹ́ bó ló ṣe jẹ́ tó fi jẹ gbèsè tí ò fi rí gbèsè ẹ̀ san, nítorí wípé kí ni, ọ̀wọ́n gógó ó wà nínú ayé rẹ̀. Dípò kọ́mọ ní ànító àníṣẹ́kù àní àkùnrin rẹ̀ sílẹ̀ kó tún mọ wí fún àwọn mìíràn, ó tún jẹ gbèsè ni, ó tún tọrọ ni pẹ̀lú bó ṣe jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó. Èyí túmọ̀ sí wípé kí ni, wo ọ̀rọ̀ wípé ìran mo gba ìpè àbí mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ìyẹn ò túmọ̀ sí wípé kí ni kọ́mọ́mọ́ tí ń jẹ́ ọ̀wọ́n gógó. Tó bá lè ké kó ké pe Ọlọ́run, kó gbàdúrà, kó jàjàbọ́ àìlọ́wọ́ ogun. Àwọn ogun wọn ò rán yànṣẹ́ wípé kí ni ọgbà pé àbí ọgbà pé ìwọ ló ní ìpè ègún èpè àti májẹ̀mú, wọn ò rán yànṣẹ́ wípé kí ni àwọn ọ̀rọ̀ pé kó lọ gbà pé Ọlọ́run pé Ọlọ́run pé yóò sọ pé káwọn ọmọ ṣiṣẹ́ bíi titi wọn nígbà kọ̀ọ̀kan. Ló jẹ́ kí n máa sọ wípé àdúrà tó bá ti gbọ́, tó bá ṣàṣírí pé kò wúlò fún ọ, láti mọ̀ gbà fún mi, kò sí àdúrà gidi tí ẹ bá ti ṣe pé ó ní nǹkan míì nínú tí ò ní, tí ò fògo fún Ọlọ́run, kò sí èyí tí ò wúlò fún mi, nítorí pé kí ni, èmi mọ ohun tí tá à ń pè ní ogun àti jíjà àjàbọ̀ àgbígbẹ́ ìtọ́ni padà. Ìránṣẹ́ ìkọ̀gbẹ́ ìtọ́ kọjá láti bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ọ̀wọ́n gógó ní gbogbo ọjọ́ ayé rẹ̀ títí tó fi kú. Ó sàn jẹ gbèsè kún gbèsè ni. Ó wá kú tán, wọ́n fẹ́ kó àwọn ọmọ lẹ́rú. Wàá wo ìgbésẹ̀ tí obìnrin gbé. Ó yarí, ó ní kò sí tọ́jọ́. Ó ké tọ̀ Èlíṣà lọ láti kíni, láti mú kí gbogbo tí ń ṣọ̀wọ́n gógó inú ayé rẹ̀ kó kúrò pátápátá. Èyí tó ti wà nínú ayé ọkọ rẹ̀ kò tún gbọdọ̀ balẹ̀ òun náà, kò sì gbọdọ̀ balẹ̀ àwọn ọmọ òun. Kí ni tó wá ṣe? Èlíṣà wá sọ ìgbésẹ̀ tí ó gbé fún un. Ó sì gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí Èlíṣà ti sọ fún un. Àwọn àkọ́kọ́ kó tó gbé ìgbésẹ̀, Èlíṣà bi léèrè pé kí ni tó ní. Ó lóun ò ní kankan lẹ́yìn ìkòkò òróró kan péré. Èlíṣà bá ní kó lọ yá àwọn ìkòkò tó tóbi dáadáa tó pọ̀. Ó sì lọ yá, ó sì tú òróró yẹn sínú àwọn ìkòkò yẹn, gbogbo ìkòkò yẹn sì mú ìkòkò ẹyọ kan. Wàá wo iye ìkòkò tó tó rò sí. Bó ní ìkòkò ẹyọ kan sì lè kún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìkòkò tó lọ yá. Nítorí tí wọ́n bá ń wò obìnrin yẹn, ìkanra ni ó fi lọ yá àwọn ìkòkò. Ìkòkò yẹn àfàìmọ̀ kó má jẹ́ pé yóò lọ wọ bí 100 gangan nígbà tó lọ yá àwọn ìkòkò tán. Ìkòkò ẹyọ kan péré ló sì ní. Ìkòkò ẹyọ kan nísìnyí bóyá kò ju kólóbó báyìí lọ. Ó sì kún gbogbo àwọn ìkòkò yẹn. Kí nìdí? Nítorí pé kí ni? Ó ké pe Ọlọ́run fún ìrànlọ́wọ́ láti mú ọ̀wọ́n gógó kúrò nínú ayé rẹ̀, láti mú kí ó di ọ̀pọ̀lọpọ̀, kí ọ̀pọ̀lọpọ̀ kó wọnú ayé rẹ̀. So ìkòkò kékeré kan ó sì kún ọ̀pọ̀lọpọ̀ ìkòkò ńlá tí ò níye. Ayé rẹ̀ wá bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ọ̀wọ́n gógó nípa kíni? Nígbà tí ó lọ ta àwọn òróró yẹn. Tó bá wo ẹsẹ̀ ìkejì, ó sọ wípé kíni? Nígbà náà Èlíṣà sọ fún wípé lọ ta àwọn òróró yẹn, san gbèsè tó jẹ, tí ọkọ rẹ jẹ, lẹ́yìn rẹ̀ èyí tó kù yẹn, ìwọ àti àwọn ọmọ rẹ ẹ mọ̀ tán. Wọ́n sì ta gbogbo òróró, wọ́n san gbèsè, wọn ò kó àwọn ọmọ lẹ́rú mọ́, wọn ò kó òun gangan lẹ́rú mọ́. Wọ́n sì kíni, èyí tó kù wọ́n bẹ̀rẹ̀ sí náà yòókù. Wọ́n wá tún dẹni tó tún ní ànító àníṣẹ́kù àní àkàndé wípé wọ́n tún ń pèsè fún àwọn mìíràn. Kí ló fà tí wọ́n fi ní àǹfààní àti san gbèsè wọn? Kí ló fà tí wọ́n fi ní àǹfààní àti pèsè fún àwọn mìíràn? Nítorí pé kíni, ọ̀wọ́n gógó Ọlọ́run mú kúrò nínú ayé wọn, ó wá fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò èyí tí ń ṣe ànító, àníṣẹ́kù, àní àkúnwọ́dá sílẹ̀. Tí Ọlọ́run bá ti mú ọ̀wọ́n gógó ayé ènìyàn kúrò tó fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò rẹ̀, kò sí ohun náà tó tún lè dáyàn dúró mọ́ láti ṣe kíni, láti mọ ní ànító, ànító, àníṣẹ́kù àti àní àkúnwọ́dá sílẹ̀. Tá a bá sọ pé ànító, àníṣẹ́kù, àní àkúnwọ́dá sílẹ̀, kì í ṣe omi nínú goro tó kún, kì í ṣe òróró, ohun tí à ń pè ní ìbùkún. Ìbùkún ọ̀pọ̀lọpọ̀ ohun rere pátápátá, ìyẹn ni pé èèyàn tún ṣaláìní mọ́ nínú ayé rẹ̀, nítorí pé kíni, ìbùkún Ọlọ́run ohun gbogbo ló wà nínú rẹ̀. So mò ń sọ eléyìí fún ọ láì jẹ́ kó yẹ wípé kíni, gbọ́ mi, àní ayé rẹ̀ kọ̀yọ́kọ́ wà lójú kan náà. So táyé rẹ̀ bá wà wà lójú kan náà, tí ṣùgbọ́n kan bá bẹnu ayé rẹ̀, mọ̀ wípé ọ̀kan lára àwọn ọ̀wọ́n gógó ni. Ké pe Ọlọ́run, alágbára ni, kò sí ohun tí ò lè ṣe. Yóò mú ọ̀wọ́n gógó kúrò, yóò sì fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò rẹ̀. Yóò sọ gbogbo tó wọ́n gógó nínú ayé rẹ̀, yóò sọ di ọ̀pọ̀lọpọ̀ débi wípé kíni, ó wá dàbẹ̀ ni wípé lẹ́yìn rẹ̀ kò tún sẹ́lòmíràn tó mọ̀ ṣe mọ́. Èmi ò fẹ́ mọ kí ni ọ̀wọ́n gógó, kí ni nǹkan tó wọ́n gógó nínú ayé rẹ̀. Ṣé iṣẹ́ ni? Ṣé owó ni? Ṣé bẹ́ẹ̀ ti pé ilé ni? Ṣé ọmọ ni? Ṣé ìgbéyàwó ni? Àbí ṣé àti lọ́kọ ni? Àbí ṣé àti bẹ́ẹ̀ ti pé àti bá aláàánú pàdé ni? Ìmọ̀ onírúurú kálukú ló mọ kí nìkan náà tó jẹ́ ọ̀wọ́n gógó nínú ayé rẹ̀.
Ohun kan ṣoṣo tí mo ní sọ fún ọ ni wípé kí ni Ọlọ́run fẹ́ kó yé ọ wípé tó bá lè gbọ́, tó sì gbà, tó sì gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí òun bá ṣe pa láṣẹ fún ọ, wo ọ̀wọ́n gógó ayé rẹ yóò di ọ̀pọ̀lọpọ̀. Tí obìnrin tí ó bá gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà èyí tí Èlíṣà là fún nípa àṣẹ àti agbára ọ̀rọ̀ Ọlọ́run ni. Gbọ́ mi, obìnrin yìí wọn ò bá kó ọmọ rẹ̀ lẹ́rú. Tí wọ́n bá kó ọmọ rẹ̀, wọ́n tún padà kó òun gangan lẹ́rú, nítorí pé kí ni ọ̀wọ́n gógó yẹn yóò tún mọ gbilẹ̀, yóò tún mọ gbòòrò sí i. Ṣùgbọ́n nítorí pé ọgbọ́ ọgbà ọgbọ́rọ̀, ó sì ṣe gẹ́gẹ́ bí àṣà àti ìlànà Ọlọ́run nípa kíkọ́ rẹ̀ níjànú. Ìwọ náà tí wọ́n náà gbọ́ gbà wádìí Ọlọ́run, Ọlọ́run kí ni tí ó yẹ kí n ṣe, ìgbésẹ̀ wo ló yẹ kí n gbé, ìrìn ló yẹ kí n rìn láti mú kí ọ̀wọ́n gógó ayé mi kó di ọ̀pọ̀lọpọ̀. Kété tó bá ti mọ̀, mọ́ dára dúró, ṣé bí obìnrin opó yìí ojú ẹsẹ̀ ló ṣe kí ni ló gbéra, ló sì bẹ̀rẹ̀ sí ṣe gẹ́gẹ́ bí ohun tí wòlíì sọ. Kò ronú wípé bóun ló ṣe lè wáyé, bóun ló ṣe ṣẹlẹ̀, ibo ni ó gbà ṣẹlẹ̀ pẹ̀lú ògo òróró kékeré yìí, kí nìkan tẹ́lẹ̀ kókó lè gan ó lè ràn ìkòkò mélòó kó, bóun ni ó ṣe máa kún, ṣé yóò fà pọ́ǹpù kan wá ní? No, ó gbéra, ó lọ gbégbèsè lọ́gán gẹ́gẹ́ bí Èlíṣà ṣe ní kó ṣe. Ìwọ náà wádìí kí nìkan tọ́lọ́run fẹ́ kó ṣe, kí n wádìí kí nìkan tọ́lọ́run fẹ́ kí n ṣe tí ọ̀wọ́n gógó ayé mi tí ó fi di ọ̀pọ̀lọpọ̀. Kété tó bá ti mọ̀, wo mọ́ dára dúró, gbégbèsè gẹ́gẹ́ bí a ṣe wu Ọlọ́run, gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe fẹ́ kó gbé ni kó gbé. Sátìrí àìdájú wípé bọ́lọ̀ ṣe fẹ́ kó rìn ni. Ó rí i pé kí ni ọ̀wọ́n gógó ayé rẹ̀ yẹn Ọlọ́run sọ jẹ́ ọ̀pọ̀lọpọ̀, jẹ́ pé ní gbogbo ojú ayé rẹ̀ gbọ́, ó ní ìwọ àti àwọn ọmọ rẹ̀ mọ̀ jẹ yòókù, òun àtàwọn ọmọ rẹ̀ wọ́n jẹ o, àwọn ọmọ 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 rẹ̀ gan wọ́n tún jẹ nínú rẹ̀. Nítorí pé ìwọ àtàwọn ọmọ rẹ̀ àti àwọn ọmọ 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 rẹ̀ ẹ mọ̀ jẹ nínú rẹ̀. Ibi tí ó ti gbé mọ̀ pé lóòótọ́ àti lódodo tí Ọlọ́run bá yí ìta ayé ènìyàn padà, èèyàn máa ń jẹ́ ẹni tí tayọ jùlọ nínú ìran ènìyàn. Ohun rere tẹ́nìkan ò gbé ṣe nínú ìran ènìyàn tí mo gbé ṣe nínú ìran mi, ó di dandan, ó bẹ̀rẹ̀ sí ní gbé ṣe. Ohun rere tẹ́nìkan ò gbé ṣe nínú ìran rẹ, ó bẹ̀rẹ̀ sí ní gbé ṣe. Nítorí pé kí ni ọ̀wọ́n gógó ó ti di ọ̀pọ̀ nínú ayé rẹ. Nítorí pé kí ni Ọlọ́run ti mú gbogbo tí ń ṣe ọ̀wọ́n gógó kúrò nínú ayé rẹ, ó ti fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò rẹ̀ láti mọ ní ànító, àníṣẹ́kù, àní àkúnwọ́dà sílẹ̀. Gbọ́ mi, tí Ọlọ́run bá ti mú ọ̀wọ́n gógó kúrò nínú ayé ènìyàn, kì í ṣe wípé kí ni èèyàn mọ̀ gbé ohun àrà tẹ́nìkan ò gbé ṣe nínú rẹ̀ ènìyàn rí lásán, bí kò tún ṣe wípé kí ni èèyàn tún máa rí ojú rere, oore ọ̀fẹ́, àánú Ọlọ́run alààyè gbà. Bẹ́ẹ̀ ni èèyàn sì tún máa rí tènìyàn gangan pa, èèyàn tún máa rí ojú rere, oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run gbà lọ́dọ̀ ènìyàn gbogbo. Ìtọ́ túmọ̀ sí wípé kí ni ọ̀rọ̀ Ọlọ́run yóò wá fìdí múlẹ̀, yóò máa farahàn nínú ayé mi, yóò máa farahàn nínú ayé rẹ. Èyí tá ti sọ wípé kí ni nítòótọ́ dájúdájú ire àti àánú nìkan ní ọmọ tọ̀mílẹ̀ lọ́jọ́ àyè gbogbo, kì í ṣe pé èmi ní ìmọ̀ sí kí ni ní ìmọ̀ lé mọ́. Nígbà tó náà bá mú ọ̀wọ́n gógó kúrò nínú ayé ènìyàn nìyẹn, tó fi ọ̀pọ̀lọpọ̀ ànító àníṣẹ́kù àní àkọ́dà sílẹ̀ rọ́pò rẹ̀. Gbọ́ gbà, bẹ̀rẹ̀ sí ní gbégbèsè gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Wádìí ara rẹ, kí ni kan tọ́lọ́run fẹ́ kó ṣe, kí ni kan tọ́lọ́run fẹ́ kó ṣe. Bó ṣe ń jáde kúrò nínú oṣù kẹjọ tó wọnú oṣù kẹsàn-án lọ, wò wádìí ara rẹ, béèrè lọ́wọ́ Ọlọ́run, Olúwa kí ni tó fẹ́ kí n ṣe, kí ni kan tó fẹ́ kí n ṣe. Tó bá ti mọ̀, ó yá bẹ̀rẹ̀ sí gbégbèsè. Ó rí wípé kí ni ẹ̀rí ayọ̀ tó lógo tó ga jùlọ lókù tí ó bẹ̀rẹ̀ sí jẹ́, ẹ̀rí ayọ̀ tó lógo tó ga jùlọ lókù tí bẹ̀rẹ̀ sí ní jẹ́. Ò ní sí èní sí ẹnikẹ́ni nínú wo ní sí ẹni tí ó mọ̀ sọ gbé sọ, ẹ dákun, ẹ yá mi abẹ́ fún mi, àbí tọrọ mọ́, bí kò sí pé ìwọ ló mọ̀ fún àwọn ènìyàn lọ́pọ̀lọpọ̀ ní Nàìjíríà ìṣẹ́kù agbára àṣọ ọgbà tìmọ̀tìyẹ ìtí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti lè wádìí, láti lè rí ìdí ara wa, láti lè mọ kí ni ìgbésẹ̀ tọ́lọ́run fẹ́ ká gbé àti láti lè gbé wọn. Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, èmi yìn ọ́ lógo èyí fún àṣẹ àtagbára rẹ èyí tí wọ́n tún ti rán sínú ayé mi, èyí tó jẹ́ kí etí mi kó ní àǹfààní àti lè gbọ́, kó sì lè bọ́ sí rẹ̀ nínú ayé mi, láti lè mú kí ọ̀wọ́n gógó ayé mi kó di ọ̀pọ̀lọpọ̀, láti lè rí ọ̀nà àbáyọ síṣòro àti bọ́lọ́wọ́ gbogbo tí sọ ọ̀wọ́n gógó ayé mi láti sọ́jọ́ ọ̀pọ̀lọpọ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ayérayé, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Èyí fún àṣẹ àti agbára ẹ̀kọ́ rẹ, èyí tó tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, èyí tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, èyí tó tún mú kí etí mi kó dáǹfààní àti lè gbọ́, àyìn láti tó tún mú kí àǹfààní kó tún wà fún àgọ́ ara mi, àyìn láti lè gbà, láti lè bọ́ sí ilẹ̀ rere pẹ̀lú, láti mú kí ọ̀nà àbáyọ àbí kí ìyè mi kó lè ṣí, àyìn láti lè mọ kí ni ọ̀nà àbáyọ àti àwọn ìgbésẹ̀ ìgbà àwọn òjò yẹ kí n rìn, àyìn láti mú kí ọ̀wọ́n gógó ayé mi àyìn kó di ọ̀pọ̀lọpọ̀ sẹ́. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ni fún orúkọ rẹ, atóbi jùlọ. Ògo ni fún orúkọ rẹ, olóore ọ̀fẹ́. Èmi àdéhùn bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àjùlọ bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà èmi yìn ọ́ lógo. Àyìn ní gbogbo ọ̀nà èmi gbórúkọ rẹ ga. Ní gbogbo ọ̀nà mo fọpẹ́ yàtọ̀ fún orúkọ rẹ. Ẹ̀rù yẹ̀yẹ̀ bàbá mi gba ọpẹ́ àti ìyìn mi. Àyìn fún àṣẹ àtagbára ẹ̀kọ́ rẹ tí wọ́n fi kọ́ mi ní òwúrọ̀ iṣẹ́. Àyìn láti mú kí ayé mi kó lè ní ìtumọ̀. Àyìn láti mú kí ìyè mi kó lè ṣe, láti mú kí n lè mọ̀. Àyìn kí ni àtúnṣe ẹ̀tọ́ yẹ kí n ṣe, àyìn kí ni ọ̀nà àbáyọ, àyìn láti mú kí ọ̀wọ́n gógó ayé mi kó jẹ́ ọ̀pọ̀lọpọ̀. Ìjẹ́ pé tí gbogbo agbára tó fi jọ, àní ọ̀wọ́n gógó ayé mi yóò sì jẹ́ ọ̀pọ̀lọpọ̀ tí gbogbo agbára tó fi jọ lọ́rùn. Ògo, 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 ìyìn ọlọ́pàá ní forúkọ rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Olúwa, gba ọpẹ́ àti ìyìn mi. Àti Olúwa, gba ọpẹ́ àti ìyìn mi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi agbára rẹ nínú ayé mi, nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí o tún fi kọ́ mi, ìtò yẹ pé kí ni ìwọ èmi yóò fi mọ ọ̀nà àbáyọ àti ìgbésẹ̀ tó yẹ kí n gbé láti lè mú kí ọ̀wọ́n gógó ayé mi kó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ fún mi tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Fún títóbi agbára rẹ nínú ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí wọ́n tún fi kọ́ mi pẹ̀lú àṣẹ àti agbára rẹ ni, láti mú kí tèmi fi lè rí ọ̀nà àbáyọ àti láti mọ ohun tó yẹ kí n ṣe, èyí tí ọ̀wọ́n gógó ayé mi ni yóò sì di ọ̀pọ̀lọpọ̀. Ìjẹ́ pé nínú ra mi, oore tẹ́nìkẹ́ni ò gbé ṣe, ọbẹ̀ sì di ṣíṣe fún ìgbà. Bàbá, gba ọpẹ́ àti mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo, Ọlọ́run ayé rẹ, ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn mi. Olówó Ọlọ́run alágbàjọ, fún títóbi àti gbogbo agbára rẹ ni. Àdémi yìn ọ́ lógo, mo júbà, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Olúwa, àní fún títóbi agbára nínú ayé mi ni. Ìjẹ́ pé àní ìwọ ti fi kọ́ mi nípa, ó ti fi àṣẹ àtagbára rẹ kọ́ mi. Ìjẹ́ pé àní ọ̀nà àbáyọ, àní sí ọ̀tìgbà àti mú kí ọ̀wọ́n gbogbo ayé mi kó jọ pọ̀lọpọ̀ ni. Àní yóò di mímọ̀ fún mi, yóò di mímọ̀ fún mi sẹ́. Àní mi ó sì rọ́nà àbáyọ sí àti sọ ọ̀wọ́n gógó ayé mi di púpọ̀ ọ̀pọ̀lọpọ̀. Ìjẹ́ pé àní tó àṣẹ yóò bẹ̀rẹ̀ jẹ́ bí ayé mi ò túbọ̀ ọ̀wọ́n gógó mọ́ bí kò ṣe pọ̀ ọ̀pọ̀lọpọ̀. Olúwa ọmọ ṣé o, ológo jọmọ sọ wípé ṣé àtúbọ̀ mo gbórúkọ ga, mo yàn lógo. Èmi yàn fún títóbi agbára rẹ nínú ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tó tún fi kọ́ mi sẹ́. Àìjẹ́ pé láti mú kí ẹ̀mí kò lè mọ ọ̀nà àbáyọ, ìjẹ́ bí ó sì rí ọ̀nà àbáyọ, àyìn láti mọ kí ni àwọn tó yẹ kí ṣàtìgbésẹ̀ ọ̀sẹ̀ kí n gbé láti mú kí ọ̀wọ́n gógó ayé mi àkójọ ọ̀pọ̀lọpọ̀ fún mi. Èyí tí gbogbo tí sọ ọ̀wọ́n gógó ayé mi ó ti ọ̀pọ̀lọpọ̀ tó bẹ̀ débi wípé kí ni ohun rere tẹ́nìkẹ́ni ò gbé ṣe nínú rẹ̀ mi, àní ó di gbé, ó bẹ̀ sí di gbé ṣe fún báyìí. Olúwa ọmọ ṣe, ológo jọ gba ọpẹ́ àti èmi. Àjọ ọmọ sọ wípé ṣe gba ọpẹ́ àti èmi. Ìbẹ̀rẹ̀ òpin àdúgbò ọmọ sọ wípé ṣe gba ọpẹ́ àti èmi fún títóbi agbára rẹ nínú ayé mi ṣe, àní fún títóbi ìwà láàyè rẹ nínú ayé mi. Olúwa, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, àyè láti fi sí ibi tí yẹ, àyè láti lè mọ kí ni ọ̀nà àbáyọ àtìgbésẹ̀ yẹ kí n gbé, èyí tí ó sì rí ọ̀nà àbáyọ tí sì mọ èyí tí sì gbégbé ṣe yọ, èyí jẹ́ pé ọ̀wọ́n gógó ayé mi yóò sì di ọ̀pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé àyè nínú ọ̀rọ̀ mi ṣe ohun rere tẹ́nìkẹ́ni ò rí gbé ṣe, àyè ó bẹ̀rẹ̀ sí di rọ̀ fún láti mọ gbé ṣe tí gbogbo agbára tí ò fi jọ́rọ̀ tí ó sì ní sí ìdíwà bí ní akan. Olúwa, ògo ní forúkọ rẹ. Ó ṣe bàbá ọmọ mi mọ́, ó ṣe àtòbí jùlọ rẹ̀ fún ìjọba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àjùlọ rẹ èyí tí o tún fi bẹ̀ ayé mi wò ní òwúrọ̀ yìí láti mú ọ̀wọ́n gógó kúrò nínú ayé mi, láti wá fi ọ̀pọ̀lọpọ̀ ànító àìṣẹ́kù àníkùnrinṣẹ́ rọ́pò rẹ̀, àbí láti sọ ọ̀wọ́n gógó ayé mi di ọ̀pọ̀lọpọ̀ ànító àníṣẹ́kù àní àkúnwọ́dà sílẹ̀ tó bẹ̀ jẹ́ kò ní sí láti gbà mọ́. Èyí tí ó sì fi tẹ́lẹ̀ ìdájú ti wà fún mi wípé láti àkókò yìí lọ, bí mo ṣe ń jáde kúrò ní oṣù kẹsàn-án, oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án lọ, mo di ẹni tí ó bẹ̀rẹ̀ sí gbé ohun rere ṣe. Èyí tí ohun rere tó ga tó tayọ bẹ̀rẹ̀ sí di títí ẹ̀ láti ó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún láti máa ṣe. Èyí tí ohun rere tẹ́nìkẹ́ni ò gbé ṣe nínú ìran mi, ó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti máa gbé ṣe. Bàbá, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, èmi yìn ọ́ lógo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èmi mọ rírì títóbi rẹ, mo mọ̀ sọ wípé o ṣé Ọlọ́run atóbi jùlọ, alágbára jùlọ. Ó àní fún títóbi agbára rẹ, èyí fún agbára rẹ ni èyí tí wọ́n fi mú gbogbo tí sọ̀wọ́n gbogbo ayé mi, àyè tó sọ́jọ́ ọ̀pọ̀lọpọ̀ pátá, èyí tí wọ́n fi mú gbogbo tí sọ̀wọ́n gbogbo ayé mi kúrò, àyè tó ti fi mú tí sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀pọ̀ rẹ̀, èyí tí wọ́n fi mú gbogbo tí ń fa ìyẹn òdí ọ̀wọ́n gógó wọnú ayé mi, èyí tí wọ́n fi fa àwọn kókó ayé mi, èyí tí wọ́n ti fi àní agbára àti àṣà títóbi rẹ̀ rìn, àti ohun tí wọ́n mú kí ọ̀pọ̀ wọn gbogbo mi kọ́ mọ̀ jọ ọ̀pọ̀lọpọ̀, àti wọ́n sì gbèsè lẹ́yìn padà. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣé, nítorí pé pẹ̀lú ẹ̀rí dájú àti agbára rẹ̀ ṣe àti ọ̀rọ̀ rẹ̀ ni Olúwa, àní èmi ayé mi àní kò túmọ̀ gbogbo mọ́, àní èmi bẹ̀rẹ̀ sí jẹ́ ẹni tí ó bẹ̀rẹ̀ sí ní àní tó àní sọ́kà ní àkọsẹ̀ tó agbára tó fi jọ̀nà. Mo sọ wípé ògo ni forúkọ rẹ̀. Bàbá, mo yìn ọ́ o, Ọlọ́run ayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Èmi yìn ọ́ o, àní mo júbà rẹ̀, mo ṣe ọ̀nà ọba, àní fún títóbi agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ̀, àní tí wọ́n fi yí gbogbo tí sọ̀wọ́n gbogbo mi padà, àní tó ti sọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ fún mi. Olúwa, àní tí wọ́n fi gbogbo tí sọ̀wọ́n gbogbo kò ní ayé mi, àní tó ti fi àní tó àní sọ́kà ní àkùnrin àti ọlọ́pọ̀lọpọ̀, àní tó fi rọ́pò rẹ̀ fún mi. Ìjọ pé láti àkókò ìlọ ní gbogbo gbàdé gbogbo bí mo ti jáde kó ní oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án lọ, àní mo jẹ́ ní tí ó bẹ̀rẹ̀ sí gbé òrèrè ṣe láì ní tó láì ṣe kó láì ní ọkùnrin ṣe láì ní múnira kan dání. Mo jẹ́ ní tí ó bẹ̀rẹ̀ sí ní tayọ àìní gbogbo tí gbogbo apá tó fi jọ Ọlọ́run ni, àìláì múnira, láì ní ìdádúró, láì ní ìdíwọ́ kankan, àìláì múnira kan dání. Ìjẹ́ pé gbogbo ohun tí ṣe òrèrè ayọ̀ tó ga tó lógo tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó ń lódì wọn, àìní tó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fún mi, àìní nù ra mi, àìní gbogbo àwọn ògo tẹ́nikẹ́ni òrí lòdì ọbẹ̀ sí jílò fún ti gbogbo apá tó fi jọ. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣé, alágbára, mo sọ wípé o ṣé, Ọlọ́run jọ, mo sọ wípé o ṣé fọwọ́ tán wá agbára rẹ ni èyí tí wọ́n fi ṣàṣepẹ́ inú ayé mi láti sọ gbogbo tí sọ wọn gbogbo ayé mi jọ ọ̀pọ̀lọpọ̀, àyè láti mú kẹ́ àní ọ̀wọ́n gbogbo ayé mi àkọ́bẹ̀ sí jọ ọ̀pọ̀lọpọ̀ sẹ́ fún mi ṣe, àyè bí wọ́n ti jáde kó ní oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án lọ, ìtọ́jú pé ẹ̀rí ayọ̀ kan ló kò mí kò èyí tí mo jẹ́ báyìí ẹ̀ láti mọ gbóòrò lè ṣe. O ṣé bàbá ọmọ mi mímọ́, àjọ bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè. Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ pátápátá, sọ mi di mímọ́ fún ògo àti ìyìn lógo rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún bàbá ayérayé ní orúkọ Jésù Kristi, ṣàánú fún mi. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ohun kan tí mo ń tẹ ẹrú bọ́dọ̀ tí mo béèrè fún ẹ ní àánú Ọlọ́run, àánú Ọlọ́run, àánú bàbá ní orúkọ Jésù Kristi, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Kì í ṣe fún ènìyàn gbé, kì í ṣe fún àmì gbé, fún ògo àti ìlógo rẹ. Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nítorí wípé kí ni ìwọ àní ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run olóòtítọ́ àti olódodo, ẹni rere àti ẹni pípé, kò sí ẹni rere àti ẹni pípé kankan débi kankan. So fún ìdí èyí, Olúwa, àwáwí wo ni mo tún fẹ́ ṣe níwájú rẹ ju wípé kí ni ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́ nínú rẹ. Olúwa, àní kò ṣe bí mo ṣe lè làkàkà tó, àní síbẹ̀síbẹ̀ náà gbogbo òdodo mi àní bí èkísà ẹlẹ́gbẹ̀ẹ́ kísà ẹlẹ́gbẹ̀ẹ́ níwájú Ọlọ́run alààyè, gbogbo ìgbìyànjú mi àní tẹ́ àní irọ́ náà ní gbogbo ẹ̀ níwájú Ọlọ́run alààyè. Nítorí pé kí ni lẹ́yìn rẹ àní ẹni rere kàtó lótó àtẹni pípé kan kò ṣe. Èyí tí mo ń tẹnu mọ́ o, bàbá wa ṣàánú fún mi. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa ṣàánú fún mi, sọ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, àyè dúdú sọ mi di mímọ́ pátá, gbogbo tí ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù, ẹ̀yà sọ mi di mímọ́ pátápátá, gbogbo apá tó fi jọ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé wò, ìwọ Ọlọ́run aláṣepé, ìwọ Ọlọ́run tí ó ń sọ wọ́n dọ̀pọ̀, ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe fún mi. Bí a ṣe ń jáde kúrò ní oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án, kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára èyí tí a kọ nípa mi ṣe, àbí èyí tí a ń kọ nípa mi, àbí èyí tí a ń ṣètò láti mọ kọ nípa mi, àbí èyí tí a tún lè mọ kọ nípa mi, àti ohun tí wọ́n fi kọ́ o, àti tí wọ́n kọ́ o, àti ibi tí wọ́n kọ́ sí o, àti àwọn tí ń kọ́ o, àti àwọn tí ń bẹ lọ́wọ́ àtẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ṣé ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi? Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣẹ parí àwọn ka ènìyàn tí wọ́n ti ṣe, àbí èyí tí wọ́n ti ṣètò gbà àwọn ó tún ṣe? Olúwa, gbogbo wọn ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní pàtàgbà lórí mi àti lórí ohunkóhun kan tí ṣe ti tèmi. Iná tó dàpọ̀ àfi run gbogbo wọn, fi jó wọn run tírútírú, fi àjùlọ rẹ hàn. Ìwọ Ọlọ́run alára ire tó ń ṣàṣepé ayọ̀, tó sọ wọn gógó di ọ̀pọ̀lọpọ̀, ṣé ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi bí mo ṣe jáde kúrò ní oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án lọ. Àbá àìwádìí ayé mi, rídìí ayé mi, kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ó fògo àtìyìn fún Ọlọ́run alààyè àbí tínú Ọlọ́run ò dùn sí?
Máa wo bó ni ó ṣe dùn, bó ni ó ṣe kàmìlà tó. Máa wo ojú mi, bó ni ojú mi ó ṣe pọ́n tó. Ojú pípọ́n ò lè ran sìgá. Olúwa, fọwọ́ dànù kó nu ayé mi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Fa wọn tuntun gbogbo kó nu ayé mi láì kọ̀ síbi kankan rárá tọ̀. Nítorí pé tìrẹ lèmi ṣe, jẹ́ kí n jẹ́ ohun ìdùnnú fún Ọlọ́run àti ohun àmúyangàn fún Ọlọ́run àyè níbikíbi nígbà gbogbo gbogbo ọjọ́ ayé mi. Ṣé ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi bí wọ́n sì ń jáde kúrò nínú oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án lọ, bàbá. Wá túbọ̀ mọ dá mi láre ju bó sì dá mi láre lọ tàtẹ̀yìnwá lọ. Wá túbọ̀ sọ mi jẹ́ di dá láre ju gbà gbogbo ju tàtẹ̀yìnwá lọ. Jẹ́ kí túbọ̀ mọ rí dá láre gbà ju tàtẹ̀yìnwá lọ. Níbikíbi, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn kéèyàn yòówù kí n lè wà, lórílẹ̀‐èdè yòówù kó wù kí n lè wà. Bàbá, á túbọ̀ dá mi láre, kí túbọ̀ mọ jẹ́ ní dá láre, kí túbọ̀ mọ rí dá láre gbà. Ṣe ìrìbọmi tuntun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìwọ Ọlọ́run aláṣepé, alára ire tó ń sọ wọ́n di ọ̀pọ̀lọpọ̀. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, ìgbéga àti ṣelógàjà lọ́dà láre rẹ àti ti ènìyàn gbogbo, yá kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Ayé mi kó tó bọ́ kún fún ògo tuntun rere ní tuntun lójoojúmọ́. Ògo ayé mi kó wá bóyọ, kó tó kó wá mọ tàn tágbà tágbà tàṣàṣe tẹ́nìkẹ́ni ò lè dábò àbí gbé pamọ́. Ẹ̀rí ayọ̀ mi kó mọ kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo ńlá ìtíkọ̀lẹ́gbẹ́ tí ò lójì wọn tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run alára ire, aláṣepé ayọ̀, ọba tó ń sọ wọ́n dọ̀pọ̀lọpọ̀. Ó àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní mo béèrè fún, ọba ṣe fún mi. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún, Olúwa ṣe fún mi. Àní bí a ṣe ń jáde nínú oṣù kẹsàn-án wọnú oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án lọ, kí ni gbogbo tí sàwọn àkọsílẹ̀ mi búburú gbogbo yòókù tá a ti kọ nípa mi? Àní kí ni gbogbo àwọn àkọsílẹ̀ mi búburú gbogbo ìta tá a tún kọ nípa mi sẹ́? Kí ni àwọn àkọsílẹ̀ mi búburú gbogbo ìta tún lè mọ kọ nípa mi? Olúwa, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ yà fi pa gbogbo rẹ̀ pátá. Ó yá, àní ṣe ìbomi tó fún gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ní pé padà báyìí. Àti ohun tí a kọ ni o, àti èmi tá a kọ sí ni o, àti ohun tí wọ́n fi ń kọ́ ni o, àti àwọn tí wọ́n ń kọ́ ni o, àti ẹni tí bílẹ̀ àti ẹni tí a bẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo ní orúkọ Jésù kàtà kí wọ́n di pé padà báyìí. Ní orúkọ Jésù, gbogbo kí wọ́n di pé padà báyìí. Ọlọ́run aláṣẹ pé o, Ọlọ́run alára ire, ìwọ bá tó ń sọ wọ́n di ọ̀pọ̀, àní ní orúkọ Jésù Kristi, yá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ó bàbá, àní kí ni gbogbo tí ń ṣe iṣẹ́ àṣeparí àwọn ka ènìyàn, àwọn ẹni kò ní bẹ́ẹ̀ ni búburú ni? Àní kí gbogbo tí ń ṣe iṣẹ́ àṣeparí Sátánì àtàrí kérékéré ni, àbí èyí tí wọ́n ti ṣe, tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, àbí èyí tí wọ́n tún ti ṣètò láti ṣe lọ́jọ́ iwájú? Àní bí a ṣe jáde wọnú oṣù kẹjọ, oṣù kówó oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án lọ, bàbá, àní ọ̀kọ̀ọ̀kan ní wọ́n gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi. Àní ọ̀kọ̀ gbọ́dọ̀ ní pàtàkì lórí gbogbo tí ń ṣe tèmi. Àní ọ̀kọ̀ gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi sẹ́, ọ̀kọ̀ gbọ́dọ̀ ní pàtàkì lórí ṣe tèmi. Ìjẹ́ tàbá rí èyí tó bá tẹ̀ ti ní pa olúwa bàbá tí yà bá wọn jẹ́, yà fà wọn tí gbogbo kó lórí ayé mi, yà dáná sun wọn. Àní gbogbo iṣẹ́ àṣeparí àwọn kàní Sátánì àtàkùn, yà gbogbo tí gbogbo tí gbogbo, yà jọ wọrú tí eru tí eru sẹ. Olúwa, àní jọ wọrú tí eru tí eru. Olúwa, jọ wọrú tí eru tí eru. Àní ọ̀kọ́kọ́ nínú ọgbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi àti ohun tí ń ṣe tèmi ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run alágbára, Ọlọ́run aláṣepé, ìwọ Ọlọ́run aláìráyèrè, ìwọ bá tó ń sọ wọ́n dọ̀pọ̀ lọ́pọ̀lọpọ̀. Olúwa, àní ìrìbọmi tuntun àìní ẹ̀jẹ̀ Jésù yà ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Ó yá, ìrìbọmi tuntun àìní ẹ̀jẹ̀ Jésù yà ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Kí ni àwọn ohun tó wà nínú ayé mi tí ó fògo àti fún Ọlọ́run aláṣẹ, àní tí inú Ọlọ́run ò dùn sí? Àní kí ni àwọn ohun tó wà nínú ayé mi tí inú tí ó fògo àti fún Ọlọ́run aláṣẹ, àní tí inú Ọlọ́run ò dùn sí ẹ? Olúwa, má ṣe wo bóòlù yóò ṣe kábíà, bóòlù yóò ṣe dùn mí tó, bóòlù yóò ṣe bá, bóòlù yóò ṣe jẹ́ ọgbẹ́ kan fún mi tó. Olúwa, yà fa ohun tí gbogbo kó nínú ayé mi. Àní mo fẹ́ mo kọ̀, Olúwa, fa ohun tí gbogbo kó nínú ayé mi, nítorí pé tìrẹ lèmi ṣe. Olúwa, àní ohun àmúyangàn fún Ọlọ́run lèmi ṣe, àní ohun ìdùnnú fún Ọlọ́run lèmi ṣe. Bàbá, àní kí gbogbo tí ò fògo àti fún ìdùnnú Ọlọ́run tó lè wà nínú ayé mi ṣe, ìyá fa ohun tí gbogbo kó nínú ayé mi, kó run wọn nù, kó dáná sun wọn, kó jó wọn, tí kò gbọ́dọ̀ kó ẹyọ kan. Ẹ̀jẹ̀ Jésù yà fi fọ̀ náà pa kó láyé mi, kọ́mọ́ kó eruku bíntín bó ti wù kó kéré tó. Ayé mi akọ́wájú ohun àmúyangàn fún Ọlọ́run alààyè níbikíbi yóò kàn. Àní ayé mi kọ́wájú ohun àmúyangàn fún Ọlọ́run alààyè. Àní níbikíbi yóò kàn, àlọ́ àní gbogbo ọjọ́ màṣẹ àní kí n mọ ọjọ́ ohun dùnnú fún Ọlọ́run alààyè ní gbogbo ọjọ́ àmì àti ìjọba ọ̀run sẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé alágbára jùlọ, Ọlọ́run aláṣepé, ìwọ tó sọ wọ́n lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù Kristi, yá ìrìbọmi tó àní ẹ̀jẹ̀ tó yá ṣe fún mi sẹ́.
Ìrìbọmi tó wà nínú ẹ̀jẹ̀ tó yà ṣe fún mi. Ó yá ju tàtẹ̀yìnwá lọ, Olúwa, àní bí a ṣe ń jáde àní nínú oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án lọ, wàá túbọ̀ dá mi láre ju bó ṣe dá mi láre lọ, wàá túbọ̀ dá mi láre bó ṣe dá mi láre lọ, wàá túbọ̀ dá mi láre bó ṣe dá mi láre lọ. Àìjẹ́ kí túbọ̀ jẹ́ ní dáláre bó ṣe dáláre lọ, kí túbọ̀ ní dáláre gbà bó ṣe gbà lọ, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ní gbogbo, níbikíbi yòówù kó òkun lè dé lágbàáyé sẹ̀. Olúwa, àyè wàá túbọ̀ dá mi láre sẹ̀, àìjẹ́ kí túbọ̀ jẹ́ dáláre, àtúbọ̀ jẹ́ kí mo dáláre gbà tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ Ọlọ́run alágbára jùlọ, àtóbi jùlọ, aláṣepé, ìwọ Ọlọ́run alára ire, ìwọ tó ń sọ wọn gógó di ọ̀pọ̀lọpọ̀ sẹ̀, ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní àkọ́tún mo béèrè fún, Olúwa ṣe fún mi sẹ̀. Olúwa ṣe ìrìbọmi tó ṣe nínú ẹ̀jẹ̀ Jésù, bàbá ṣe fún mi sẹ̀. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, ìgbéga àti ìṣòro ìdálọ́lá rẹ àti ìgbéga rẹ àti ṣe rere rẹ sẹ̀ àti tí ènìyàn gbogbo yà kí túbọ̀ mọ rí wọn gbàjú àti wọn lọ, àyíkí túbọ̀ mọ rí wọn gbàjú àti wọn lọ, àyíkí túbọ̀ mọ rí wọn gbàjú àti wọn lọ. Ògo ayé mi akófẹ́ bóyá bó ṣe bóyá lọ. Olúwa, àyíkí ìbò tó lè dìde ju bó ṣe dìde lọ, àyíkí sì má tàn ju bó ṣe tàn lọ, àní ògo rẹ àbí kó túbọ̀ bóyá bó ṣe bóyá lọ, àyíkó túbọ̀ ti ayé mi, ìmọ́lẹ̀ mi kó tó amọ́lẹ̀ bó ṣe mọ̀lẹ́ lọ, àní ògo ayé mi kó tó gbòòrò bó ṣe gbòòrò lọ. Bàbá, àní èrè ayọ̀ ògo mi, àní èrè ayọ̀ mi kó tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo ńlá tó ta tó ti bẹ tẹ́lẹ̀ gbé tó ti mọ̀ èyí tí mi gbogbo àgbáyé pápátá. Bàbá, àní ṣe ìrìbọmi tó fún mi lẹ́jẹ̀ Jésù Kristi, nítorí ògo àti ògo ya ṣe ìrìbọmi tó fún mi lẹ́jẹ̀ Jésù Kristi, ayé mi ya kó amọ̀fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo lọ tí gbogbo agbá tó ń a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wo ọwọ́ rẹ ló kù sí. Tá bá wọ̀ ọ́ lè máa wòran, ṣùgbọ́n ohun kan tèmi ń bẹ̀ ọ́ ni pé tó bá fẹ́ máa wòran, má wòran, má fi gbogbo ara wòran. Ṣáà ti máa gbàdúrà fẹ́mi, nítorí pé ó ṣe pàtàkì fẹ́mi. Ọlọ́run kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Bí mò ń ṣe ń jáde nínú oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án lọ, agbára nínú ayé mi kò tó nǹkan. Mò ń béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa gbé wọ̀ mí. Èyí tí gbogbo tí ń ṣọ̀wọ́n gógó ayé mi, èyí tí wọ́n ti sọ ọ̀dọ̀ pọ̀lọpọ̀ ni, yóò tún fi mọ gbìn, yóò tún mọ gbòòrò sí. Ayé mi fi ní padà bọ́ sínú ọ̀wọ́n gógó mọ́ bí mo ṣe ń jáde kúrò nínú oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án lọ. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run alágbára jùlọ, ìwọ Ọlọ́run aláṣepé alára ìre, wọba tó sọ wọn gógó di ọ̀pọ̀lọpọ̀, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bàbá lórúkọ Jésù, agbéwọ̀ mi lójijì. Bàbá, àní bí wọ́n ṣe ń jáde kúrò nínú oṣù kẹjọ tó wọ ní oṣù kẹsàn-án lọ, bàbá, mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ sẹ́ lórúkọ Jésù, agbéwọ̀ mi. Ayérayé àjọ, àní mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ lórúkọ Jésù, agbéwọ̀ mi lórúkọ Jésù. Agbára àti iná ẹ̀mí rẹ ayé mi ò tó ọkọ̀ láti bọ̀ kún fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́. Bàbá, àní fún gbogbo tí ń ṣàṣepẹ̀ tí wọ́n ti ṣe ní ayé mi nípa mi mú ayé mi bọ́ bọ́ mú ayé mi bọ́ gbogbo tí ń ṣe ogun ọ̀wọ́n gógó èyí tó ti sọ gbogbo ẹ̀jẹ̀ ọ̀pọ̀lọpọ̀ fún mi. Olúwa, àníkọ́bọ̀ sì di pé ayé mi tó padà bọ́ sínú ọ̀wọ́n gógó mọ́. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ìjà ayé mi fi padà bọ́ sínú ọ̀wọ́n gógó mọ́ lẹ́yìn tí wọ́n ti gbà mí tó ti mú mi kúrò ní ọ̀wọ́n gógó tó sọ mi dẹni tó gbé tó ní ọ̀pọ̀lọpọ̀ àìtọ́ ìṣẹ́gun àgbà tí wọ́n bá kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ tí mo fi padà bọ́ sínú ọ̀wọ́n gógó mọ́, àyè tí ọ̀wọ́n gógó fi ní ráyè lu ayé mi mọ́ sí, àyè tí mo fi mọ́ gbilẹ̀ nínú àní ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti mú mi wọ lọ́ni. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ rẹ ní àkọ́tún mo fi gbé wọ̀ mí tí gbogbo tó fi kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Ayé mi àkọ́tún mọ́ gbilẹ̀ sí nínú àní nínú ọ̀pọ̀lọpọ̀ àní nípa mi pọ̀ sí ní ọ̀pọ̀lọpọ̀ ní òru ní pápátá tí gbogbo agbára rẹ tí wọ́n ti sọ gbóńdà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wo ọkùnrin yìí, ìránṣẹ́ Ọlọ́run alààyè ni. Ó sì bẹ̀rù Ọlọ́run gidigidi, tó túmọ̀ sí pé ó ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n ọ̀wọ́n gógó wà ní àyè débi pé ó jẹ gbèsè, wọn ó wá kú tán, wọ́n ń kó àwọn ọmọ rẹ̀ lẹ́rú. Èyí tó fi hàn pé bó ṣe jẹ́ ìránṣẹ́ Ọlọ́run nígbà tó ń gangan wà láyé gangan, wọ́n kó lẹ́rú ni. Tí wọ́n bá dó lórí ìpè, ìpè tí tàbá wá tí wọ́n bá mo lè fi gbogbo ẹni sọ pé kò ìrò pé ìpè nìkan bẹ tó tó ti ẹni tá à ń sọ yìí mẹ kí ló dé tá ìwé fi wà nínú ọ̀wọ́n gógó. Ìrò pé nìkan bẹ tó bẹ̀rù Ọlọ́run tó eléyìí tàbá fẹ́ wò nínú ayé òde òní, ṣùgbọ́n ọ̀wọ́n gógó wà nínú ayé rẹ̀ nítorí wípé kí ni ogun kan bẹ tí à ń pè ní ogun tí kì í gbọ́, tí kì í gbà, tí kì í jẹ́yìn lẹ́yìn ènìyàn, ègún, èpè àti àwọn májẹ̀mú ọ̀ràn bí gbogbo àpáta gbogbo. Òun náà sì kọ̀, kò ké pe Ọlọ́run fún ìgbàlà àti sọ ọ̀wọ́n gógó di ọ̀pọ̀lọpọ̀. So tí wọn náà bá ní o tí ì ṣetán, sáà tí mo gbà tèmi fún mi, máa ń wọrí sórí ọlẹ́mọ wá sọ̀rọ̀ tèmi kó a mọ tọrọ àpò 5, àpò 10, ní tèmi ò fi yọ ọ àmọ́ bọ́ ni. Ṣùgbọ́n sáà ti gbàdá fún mi kí ọ̀wọ́n gógó ayé mi kó kú mẹ́.
Kó di ọ̀pọ̀lọpọ̀ fún mi. Má worry, èmi ò ní yá ọ, èmi ọmọ bùn ọ ni. Ṣé bá pò 10 lójúmọ́ ni nǹkan kékeré lélẹ́yìn. Sáà ti gbàdúrà kọ́ wọn gbogbo kókó nu ayé mi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo béèrè fún àkọ́tún agbára rẹ sí. Ètò pé ẹ̀rí dájú wà fún mi wípé ọ̀wọ́n gógó ayé mi ó ti sọ jẹ́ ọ̀pọ̀lọpọ̀, kò sì tún jẹ́ ọ̀wọ́n gógó nu ayé mi mọ́. Agbára àti nẹ́ẹ̀mí mọ̀ rẹ̀ èyí tí ọ̀wọ́n gógó òfin ní ráyè lu ayé mi àbí tí ìfín padà bọ́ sínú ọ̀wọ́n gógó mọ́ṣẹ́. Bí mo ṣe jáde kó ní oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án lọ, Olúwa gbé wọ̀ mí lójijì nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Olúwa kébì tó bọ̀bọ̀ pọ̀ sí ni nínú ọ̀pọ̀lọpọ̀ ní àyè tó jáde iṣẹ́ kan náà ní ọkùnrin àṣírí àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, àkọ́tún agbára àti ní ẹ̀mí rẹ̀ bàbá gbé wọ̀ lódìdí. Ìwọ Ọlọ́run aláṣepé, ìwọ Ọlọ́run alágbára jùlọ, ìwọ bá tó ń sọ, ìwọ tó ń wá alára ire tó ń sọ wọn gbogbo jọ pọ̀lọpọ̀. Mò ń béèrè fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ṣe, nítorí pé agbára tí ẹ̀mí ayé mi kò tó. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún. Olúwa tó pé ẹ̀rí dájú wà fún mi wípé kìíní àní ìwọ ti mú gbogbo tí sọ wọn gbogbo ayé mi ni o ti sọ wọn jọ pọ̀lọpọ̀, kò sí tí jọ wọn gbogbo nínú ayé mi mọ́. Àní tó àìsàn pàní àkọ́rẹ́ àṣẹ lọ́bẹ̀ sí ti tèmi báyìí. Èyí tí mo ṣe kẹ́ o àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ni èyí tí mi fi mọ gbilẹ̀, tí mi fi mọ gbòòrò sí nígbà gbogbo ayé mi sẹ. Àní nínú àní ọ̀pọ̀ nípa pọ̀ sí ní ọ̀pọ̀lọpọ̀, àní rere nígbà gbogbo ọjọ́ ayé mi, àní nípa pípọ̀ sí ní ọ̀pọ̀lọpọ̀, àní nínú agbára rẹ ní ọlá àti ìbùkún rẹ nípa tí sọ wọn gbogbo ayé mi ọ̀pọ̀lọpọ̀ ni èyí tí mo fi padà bọ̀ sí ọ̀wọ́n gbogbo mọ́ bí mo sì ń jáde kó oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára èyí tí kì yóò sọ ohunkóhun kan àní tó tún mi padà bọ̀ sínú ọ̀wọ́n gógó mọ́ bí kò ṣe mí pé kiri àní mi ó tún mọ gbìnlẹ̀ sí láti mọ pọ̀ sínú ọ̀pọ̀lọpọ̀, àní nínú ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti mú wọ́ lọ. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àyẹ ìdẹ́mi mímọ́ àtàgbára ni mo béèrè fún ẹgbẹ́ wọn lójijì. Àìjọ pé ẹ̀rí dájú wà fún mi wípé kiri àní ìwọ ti mú mi bọ́, àní pé wọ́n ti sọ ọ̀wọ́n gógó, àní wọ́n ti sọ mi dẹni tẹ́ pé àní ó jí bẹ́ẹ̀ sí ní ọ̀pọ̀lọpọ̀, àní tó àìsẹ́ pàdé àkùnrin àṣẹ ìjẹ́ pé àní ìran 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 àwọn ọmọ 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 mi àní wọ́n sì mọ jẹ́ inú ẹ̀ kan mo ti ní rí iye tán. Bàbá, mo sọ wípé agbára tí ẹ̀mí tí mi ò tún wá padà bọ̀, tí mi ní padà bọ̀ sínú ọ̀wọ́n gógó mọ́. Olúwa gbé wọ̀ mí lójijì. Ìjẹ́ pé àní gbogbo ọjọ́ ìbí bẹ́ẹ̀ ti tẹ̀síwájú bó ti jẹ́ kó lóṣù tí mo wọ lóṣù kẹsàn-án lọ, àní èmi ọmọ pọ̀ sí nígbà gbogbo ní rere ni. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ọba gbé wọ̀ mí lódìdí. Olúwa, nínú ọ̀wọ́n gógó mi tí wọ́n sọjọ́ ọ̀pọ̀lọpọ̀ ni ya kí n túbọ̀ mọ pọ̀ sí ní rere. Ó rere ètí ó nira fún àwọn ìran mi láti mọ gbéṣe ni kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti mọ ṣe báyìí, kó di ìrọ̀rùn fún mi láti mọ ṣe báyìí. Ìgbéga ayọ̀ tó nira fún àwọn ìran mi láti mọ níní, bóyá kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti mọ ní báyìí. Títayọ tó nira fún àwọn èèyàn mi láti mọ níní, bóyá kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti mọ tayọ ní gbogbo ọ̀nà nínú gbogbo tí í ṣe ohun rere pápátá. Ìjọ pé ìwọ sá ti sọ wọn gbogbo mi di ọ̀pọ̀lọpọ̀, kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mọ́ rẹ̀ kí gbogbo ohun rere wọ̀nyí kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti mọ ṣe báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára, Ọlọ́run aláṣẹ pé ìwọ Ọlọ́run tó ń sọ wọ́n jẹ́ ọ̀pọ̀lọpọ̀, àkọ́tún agbára àti ní ẹ̀mí mọ́ rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mọ́ rẹ̀ mo béèrè fún, ayé gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ dà, bàbá gbé wọ̀ mí lódìdí. Nítorí pé ìwọ sáà ti sọ wọ́n ayé mi di ọ̀pọ̀lọpọ̀. Olúwa, àdìwọ́pọ̀ kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi kò tó kan bí o ti ń jáde kúrò ní oṣù kan tí wọ́n wọ ní oṣù kẹsàn-án lọ, òyà àìkébè tó mọ̀ gbìnlẹ̀ sí nípa agbára àti aṣọ ìtìwá lọ. Olúwa, àní gbogbo rere gbogbo pátápátá èyí tí ó nira láti mọ ṣe nínú rẹ̀ mi, àkọ́bẹ̀ di ìrọ̀rùn fún mi láti mọ ṣe gbogbo agbára tó fi jọ lọ́rùn ògo àní tí ẹnikẹ́ni ò rí lórí tó nira fáwọn èèyàn láti mọ lílò nínú rẹ̀ mi, àní kọ́ bẹ́ẹ̀ ti di lílò fún mi nípa agbára tó fi jọ lọ́rùn ni. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára ní àkọ́túnṣe. Àní ìwọ sá ti sọ wọn gbogbo ayé mi dọ̀pọ̀lọpọ̀. Òyà àní tí gbogbo agbára tó fi jọ lọ́rùn, kọ́ mi fún ẹ̀mí àtàgbára láti àkókò yìí lọ. Òun rere ayọ̀ gbogbo ya kọ́ bẹ́ẹ̀ ti di ìrọ̀rùn fún láti mọ ṣe báyìí. Èyí tó nira fún gbogbo ènìyàn láti ṣe nínú rẹ̀ mi, àní kọ́ bẹ́ẹ̀ ti rọrùn fún àwọn ìgbéga tó nira fún àwọn ènìyàn láti mọ ní àìní nínú rẹ̀ mi, àkọ́ bẹ́ẹ̀ ti di ìrọ̀rùn fún láti mọ ní báyìí. Àní gbogbo ara ire ayọ̀ àní tó nira fún àwọn èèyàn láti mọ dájú rẹ̀ mi, àkọ́ bẹ́ẹ̀ ti di ìrọ̀rùn fún láti mọ dájú láti mọ dábàá ní gbogbo ọ̀nà nígbà gbogbo ọjọ́ gbogbo gbogbo yóò kìlọ̀. Bàbá, àní kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àní ibi ògo tó ga tó tóbi tó Pé tó ní wọn ni èyí tó nira fún àwọn ọ̀ràn mi láti mọ dé ni àìkọ́ bẹ́ẹ̀ ti jùlọ fún mi láti rìn báyìí tí gbogbo ọ̀rọ̀ tó fi jẹ́ Ọlọ́run, tó fi jẹ́ Ọlọ́run ni Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, ń kún fún agbára rẹ̀. Èyí tó pé ìwọ ni Ọlọ́run àní tó ń fi àní tó mú àwọn ogun ayé mi tó sọ lọ́pọ̀lọpọ̀ ayé mi, ó yà kọ́ bẹ́ẹ̀ sí fọ ní ògo bó sì fọ ní ògo lọ. Ó yà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, ayé mi kọ́ sí gbèrè ní orí bó sì gbèrè lọ. Àní ó rere àní tó nira fún àwọn èèyàn láti mọ̀ ṣe ni àkọ́ bẹ́ẹ̀ ti dọ̀mù láti mọ̀ ṣe bẹ́ẹ̀. Ògo àní tó nira fún àwọn èèyàn láti mọ̀ nínú rẹ̀ mi, àkó tó láti mọ̀ ṣe bẹ́ẹ̀. Àní bí ògo àní tó sọ̀rọ̀ tó nira fún àwọn èèyàn láti dé nínú rẹ̀ mi, àkọ́ bẹ́ẹ̀ ti dọ̀mù fún láti mọ̀ débẹ̀ báyìí. Àní láti mọ̀ tayọ kọjá bẹ̀ pẹ̀lú. Ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọn méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Tọ́ba wo lè máa wòran, kì í ṣe ẹyọ ìwọ ọlọ́mọ, ṣùgbọ́n títí èmi tí mo sọ ni pé bó ti wù kọ́ mọ wòran tó, àdúrà tí ó bá ti wúlò fún láti mọ gbàfẹ́ mi kókó nìyẹn. Máa tọ́jú rẹ̀, mọ́ wọ̀rí, àní ṣáàjì jẹ́ kí gbogbo nǹkan kó rí kó bẹ̀rẹ̀ sí farahàn bó ti farahàn. Máa tọ́jú rẹ̀ o, èmi ò ṣe ọlọ́wọ́. Olúwa, ìwọ ti sọ wọn gbogbo ayé mi di ọ̀pọ̀lọpọ̀. Iná mi mímọ́ àti agbára ní àkọ́tún la gbé wọ̀ mí bí wọ́n ṣe jáde kó ní oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án lọ. Wàá túbọ̀ sọ mi di àpáta dìgbòlù, iná àti ara jòlù nínú rẹ̀, láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ jóru tẹ́rù tẹ́rù. Gbogbo ìjọba àti agbára yòówù kó wù kó jẹ́ tó bá tún lè dìde wípé òun tó fẹ́ mú mi padà bọ́ sínú ọ̀wọ́n gógó mìíràn. Ìjọba àwọn wọ̀nyí wọ́n bí oṣù ṣe ń parí, wọ́n ti múra fún ti oṣù kẹsàn-án. Oṣù kẹjọ gan wọn ò tí ì jáwọ́, ká mọ̀ sọ wípé kí ni tí pé oṣù kẹsàn-án tí wọ́n tuntun gbáradì fún. So fi ìtara gbàdúrà, Olúwa kọ́ mi fún dẹ́mi máa tàgbára, sọ mi di àpáta jù iná àtàrà jòlù nínú rẹ, láti mọ kọlù àì láti mọ lòlù, láti mọ jòrò tó gbogbo tí ń ṣe àwọn kàyìn sẹ́tàn àtàríkẹ́ àti gbogbo iṣẹ́ mi wọn ká gbogbo àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, wọ Ọlọ́run alágbára láṣẹ pé wọ Ọlọ́run àrà ìrere ìtọ́sọ̀ wọn gógó jọ̀pọ̀lọpọ̀, àní orúkọ Jésù, kọ́ mi fún iná mímí máa ti agbára ní àkọ́sọ àti wọn lọ. Ó àní bí a ṣe ń jáde nínú oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án lọ, bàbá, àní mo nídìí àkọ́tún agbára àti iná mímí mọ̀ rẹ ju àti wọn lọ. Olúwa gbé wọ̀ mí lódìdí. Àní mo nídìí iná mímí àti agbára rẹ ju àti wọn lọ. Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tó jẹ́ pé àní nínú rẹ ẹ̀mí tó wá jẹ́ àpáta jìgbòlù nínú àṣà tó nínú rẹ. Olúwa kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ ní gbogbo agbára tó fi jọ́lọ́run ju àtẹ̀ wọn lọ. Olúwa tó sọ mi di àpáta jìgbòlù nínú rẹ, iná àtàrà jòlù nínú rẹ, àní láti mọ kọ, láti mọ jóoru tẹ́rù tẹ́rù. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ. Olúwa, ìwọ tó sọ wọn gógó jọ pọ̀lọpọ̀ nínú ayé mi tó wá gbá tó fi jọ́lọ́run ni. Olúwa tó kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ìjẹ́ pé níbikíbi nígbà gbogbo ẹnikẹ́ni yóò kó tó tún dìde ogun mìíràn sẹ, àní láti mú kí ọ̀wọ́n gógó tó padà sínú ayé mi sẹ. Àní kọ́ bẹ̀ sí di kíkọ́ kọ́ bẹ̀ sí di lọ́lọ́ kọ́ bàtà àní tó èké tó bá kọlù, àní kọ́ bẹ̀ sí fọ́ tuntun dẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mọ́. Olúwa kọ́ mi fún agbára àti náà àti wọn mo bìrì agbé wọn lódì. Agbára àti náà mo bìrì agbé wọn lódì. Iná mi mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọn lódì. Olúwa, àní tẹ́ pé ibikíbi yóò kó ògùn tí mo kóra àwọn jọpọ̀ yóò àti àní kíkọlù, àní kọ́ bọ̀ sí ọjọ́ bọ̀ sí kíkọlù, àní lílọ́ọ̀lù lọ́mọ ti yọlu, àní jíjọ́ lọ́mọ jíjọ́ lu láti ẹsẹ̀ mi sẹ́. Bẹ́ẹ̀ ni àní kí tó bá kọlù mi sẹ́, àní àmọ́ fọ́ tuntun. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Agbára àti ìgbà tí náà tí wọn mo fi gbé wọn lódì. Agbára àti ìgbà tí náà tí wọn mo fi gbé wọn lódì. Gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn ni. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún iná mi máa tàgbára ẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti jìjà nínú rẹ̀, ètí ń gbé gbogbo tí ń ṣẹrù gbogbo mi jìnnìjìnnì. Mo jẹ́ pé ibikíbi láti kóra jọpọ̀ níbi ní gbogbo àtẹ̀mí wọ́n mọ̀ jẹ́ àní ohun àtẹ̀pọ́n ohun àtẹ̀gbé àní àmúyó bí wọ́n mọ̀ jẹ́ wọn láti múyó tí mo jẹ́ra wọn láti jẹrun. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mẹ́rin mo béèrè fún wọn Ọlọ́run aláṣẹ pé wọn Ọlọ́run aláṣẹ rẹ̀ wọ́n bá tó sọ wọn tó pọ̀pọ̀ tó pàpàtà, àní kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Wọ́n túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nípa pátá pé ọ̀dà tí wọ́n lọ. Wọ́n túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nípa pátá tí wọ́n lọ. Èyí jẹ́ pé àní tó ń gbé gbogbo ìwé àti jìnnì gbogbo mi. Èyí jẹ́ pé ẹnikẹ́ni ibikíbi yóò kó tó àti mi kọ́ra àjọpọ̀ níbi ẹ̀tẹ́ gbégbé ṣe nípa mi. Àmúyó bí ọtí wà lórí àìkú ọmọ ìjẹun àmúyó kún sì mọ̀ jẹun àjẹrun àìkú sì mọ̀ parun sínú kòtò tí wọ́n gbé fún àwọn tí wọ́n lè sílẹ̀ fúnra wọn. Àní tó yẹ pé yóò sọ ẹnikẹ́ni tó tún lè dúró dúró lójó mọ́ ẹnikẹ́ni tó bá dán wò, àní rírun ní ọ̀bùnrin ní òrùn mọ́, àní ó tó wọn àti ẹ̀pá tẹ̀gbẹ́ láti ẹsẹ̀ mi. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, ńlá kún fún agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára àti òkè wa. Iná mi àti òkè wa ni mo fi bá gbé wọ̀ mí lódìdí. Agbára àti òkè wa, iná mi àti òkè wa ni mo fi bá gbé wọ̀ mí lódìdí. Ẹ̀yà tó sọ mi di ẹ̀rù láti jìnnà ní ọ̀pá àti ẹ̀jọ̀ lọ. Ìjẹ́ pé àní kíbi tí wọ́n kóra àjọpọ̀ níbi ní búburú ní àdá nípa tèmi, àmúyó bí ọtí wájú wọn mọ̀ mọ̀ jẹun àmú tí mo jẹun náà jẹun àdí pé padà wọn mọ̀ para wọn rùn, àní wọn nínú kòtò tí wọ́n gbẹ tí wọ́n mọ̀ pẹ́ fúnra wọn àti àwọn tí wọ́n máa lè sílẹ̀ fúnra wọn. Ìjẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá dúró jọ̀rọ̀ bẹ́ẹ̀, àní títẹ̀pa yọmọ ìjà tẹ̀pa àti àtẹ̀gbẹ́ pátá ní orúkọ Jésù.
Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, sókun fún ẹ̀mí àtàgbára rẹ̀, àdé ọ̀tún tẹ̀síwájú nínú àti ṣàṣìpẹ̀ inú ẹ̀bùn ṣẹ́gun lọ, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, àní kí ọ̀hún gómi kó túbọ̀ di ọ̀pọ̀lọpọ̀ fún ìjọ àtiwá lọ. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ ní orúkọ tó sọ mi di ẹ̀rú láti jìnnà ní pátápátá, àní bí ó ti ń jáde ní oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án lọ. Olúwa kún fún ẹ̀mí àtàgbára tó sọ mi di ẹ̀rú láti jìnnà ní pátápátá tí gbogbo agbára ní tó fi jọ́rọ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ni pé ìwọ dá mi tògótògó. Ẹ̀rí dájú sì wà fún mi wípé kíni ìwọ ti sọ gbogbo tí ń sọ wọn gógó mi di ọ̀pọ̀lọpọ̀ fún mi pẹ̀lú àwọn ọ̀rọ̀ rẹ tí ó tún mú mi gbọ́. Èyí ni mo ṣe ń ké àkọ́tún agbára àti náà ìmọ̀ Olúwa gbé wọ̀ mí sẹ́ ju tàtẹ̀wá lọ. Bí mo ṣe ń jáde nínú oṣù kẹjọ tí mò ń wọnú oṣù kẹsàn-án lọ, gbogbo tí ń ṣe ògo mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi àti eré ayé mi, tè mọ́ ògo àwọn ìran ìṣáájú. Wo máa ń tẹnu mọ́ gbogbo ìgbà, tè mọ́ ògo àwọn ìran ìṣáájú. Ètò ẹ̀kún wúlò tí wúlò tí wọ́n fi kó ni, nítorí pé ara àwọn ogún mi ni. Ọ̀yá gbogbo ẹ̀ kí bẹ̀rẹ̀ sí kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátápátá láì kú ẹyọ kan, kó sì mọ̀ dílò fún mi nínú ayọ̀, àlàáfíà, ìtura àti ẹ̀mí gígùn pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Wọ́n gbàdúrà yẹn o. Tó bá sá ti mọ̀ pé ògo rẹ kò tí ì wúlò fún ọ, tó sí àti lò, gbà kúrò lọ́wọ́ àwọn ẹni tó wà, àwọn ẹni bí yẹn, gbà kó fẹ́mi kí n máa bọ̀ lò lọ. Ǹjẹ́ tó bá ṣe tán, ó kù ọ̀la wá sọ fún mi, màá dá gbogbo ẹ̀ padà fún ọ. Èyí tí mo ti lò nínú rẹ̀ nìkan ni kọ́ mọ́ ṣe kíni, kọ́ mọ́ ń bè lọ́wọ́ mi. Sọ pé èmi jẹ́ olóòtítọ́. Sórí àwọn yẹn, ǹjẹ́ tó bá ní o ṣe tán láyé òní kólẹ̀, àkàkà kí wọ́n kólẹ̀, wọ́n sọ pé ǹjẹ́ nígbà tó wà láyé ni bí wọ́n ṣe gbẹ̀mí rẹ̀ ni wọ́n mọ̀ lépa. So èmi tèmi sì ni nìkan tí mo fẹ́ fẹ̀mí rẹ̀ ṣe, o ò tí ì ṣetán láti lò, èyí sì mọ̀ ń bọ̀ ló lọ, ṣùgbọ́n tó bá ti ṣetán, ó kù ọ̀la láti mọ́ àbá mi lójijì, kókó nìyẹn. Tó bá ti sọ fún mi ó kù ọ̀la, ó rí i pé tó bá ti àkókò tá a bá jọ dá fúnra wa, tó bá ti lọ́ba yẹn máa kó fún ọ lọ́wọ́ kan ni, kò ní sí ìjà ń bẹ̀. Ní tó lè mú ìjà wá ni pé kọ́ mọ bè lọ́wọ́ mi tí mo ti lò kọjá lọ, nítorí pé mo ti sọ ọ́ lẹ̀. So Ọlọ́run sọ pé ní tó bá wí, ìnáà ni kò ṣe, jẹ́ kí bẹ́ẹ̀ ni ọmọ jẹ́ bẹ́ẹ̀ ni, sọ pé mi sọ tọ̀rọ̀. Káwọ́ méjèèjì sókè. Pé orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìwọ ti ṣàṣepẹ́ àrùn ayé mi. Ẹ̀dájú sì ti wà fún mi pé gbogbo àwọn gógó ayé mi ni ìwọ ti sọ ọ̀pọ̀lọpọ̀. Ọ̀yá iná mi mímọ́ àti agbára rẹ láti gba gbogbo tí ń ṣe ògo àti ìpín mi àti rẹ̀ mi padà, àti ìṣẹ̀dá àti àyẹ̀mọ́ mi padà. Tẹ̀ mọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú ni Olúwa gbé wọ̀ mí bàtà ní òdìdí àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́mi mímọ́ rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Àkọ́tún agbára àti nẹ́mi mímọ́ rẹ mo béèrè fún, ayé gbé wọ̀ mí lójijì. Ìwọ Ọlọ́run alágbára aláṣepé alára èrè, ìwọ tó ń sọ wọn gógó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ fún mi sẹ́yìn, àní mo béèrè fún àkọ́tún agbára àti nẹ́mi rẹ, ayé rẹ gbé wọ̀ mí lójijì. Gbogbo tí ń ṣe ògo mi pátápátá, àní gbogbo tí ń ṣe ayé mi àṣìdá àti àmì pa gbogbo ohun rere ayé kó tà ti jí lọ nínú ayé mi láìkọ́ ọyọ kan sẹ́, àní gbogbo tí ń ṣe ògo àwọn ìran ṣáájú nínú rẹ̀ jẹ́ kúrò tí wọ́n tí wọ́n ti kó ni èyí ìsàlẹ̀ àwọn ògo mi ní orúkọ Jésù. Àkọ́bẹ̀ sì di gbígbà fún pátá ti wọ́n pátá, àkọ́bẹ̀ sì di gbígbà fún pátápátá ní orúkọ Jésù, àkọ́bẹ̀ sì di gbígbà fún pátápátá ní orúkọ Jésù, àkọ́bẹ̀ sì di gbígbà fún pátápátá láì kọ́ ọyọ kan ní orúkọ Jésù. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún àní gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ìpè mi, àní gbogbo tí ń ṣe ayé mi, ẹ̀tọ́ mi, àyè mi ṣe rere mi pátá, àní gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀rọ̀ ìṣàjú ayé mi rẹ̀, òòrùn àjọ ìkúrò tí mo rí tọ́ wípé tí ara ogun mi rẹ̀, àyè iná mi mímọ́ àtẹgbára ní orúkọ Jésù àgbẹ̀wọ̀ mi, gbogbo ẹ̀kọ́ bẹ̀ sì dìgbà fún pátá. Ìtorí wípé kí ni ẹ̀rí dájú àfún pé ìwọ sọ gbogbo ti sọ wọn gbogbo ayé mi dọ̀pọ̀lọpọ̀, so kò sí ìdádúró àbíjà kò fún mi. Ọ̀yá gbogbo ẹ̀kọ́ bẹ̀ sì dìgbà fún pátá ní orúkọ Jésù Kristi. Àìkó sì mọ dílò fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, àtúrà àti ìdẹ́ra rẹ, àti pẹ̀lú àtìlẹ́yìn àtìlẹ́yìn àtìrànlọ́wọ́ rẹ ní orúkọ Jésù Kristi. Bàbá kọ́ mi fún náà ìmọ̀ àtàgbà ní àkọ́tún, àdìbò sí jáde ní oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án lọ́wọ́, ogbó tí ń ṣe àwọn ogun àti pé mi akọ́bẹ̀ dìgbà fún pátá ní orúkọ Jésù, àìkó dìgbà fún pátá ní orúkọ Jésù, kò sí ibi kankan tí gbogbo agbára tó fi jọ́ lọ́rọ̀ yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára ni mo béèrè fún ayérayé. Nítorí pé kí ni? Tèbí ọ̀rọ̀ rẹ ni wípé èmi ò gbé ọgbà àjàrà, èmi ò sì jẹ èso rẹ̀. Ẹni tó gbé ọgbà àjàrà tí ń jẹ èso rẹ̀, kí ni í ṣe? Ó ń kórè ni. Tí ó bá kórè, bóòlù ti fẹ́ jẹ nínú ọgbà àjàrà rẹ̀? Kò lè ṣeé ṣe. Ọ̀rọ̀ rẹ ni pé èmi ó kọ́ ilé, èmi ó sì gbénú rẹ̀. Ẹni tó kọ́lé tó ń gbénú rẹ̀, ó kórè ni o. Tí ó bá kórè, yọ kọ́lé, kò ní gbénú rẹ̀. Àmọ́ àwọn tí wọ́n kọ́lé tí wọ́n kórè rẹ̀. Ah! Oh!
Èèmọ̀ bò ní àdúrà yìí ṣe lè ká ọ lára tó. Tó bá lè fi ìtara gbà, yóò mọ̀ ti dára jù. A tún jáde nínú oṣù kẹjọ, a tún wọnú oṣù kẹsàn-án lọ. Abala kejì 2024, òun náà ń kọjá lọ. Fi ìtara gbàdúrà ìdákan. Olúwa, ìwọ Ọlọ́run sáti ṣàṣepẹ́ inú ayé mi, èyí tó sì dá mi lójú wípé kí ni gbogbo àwọn gbogbo ayé mi ó ti sọ́jọ́ ọ̀pọ̀lọpọ̀. Èyí ni mo ṣe ké kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ bàbá. Ìkórè ayọ̀ kò tó gbọdọ̀ nira fún mi láti mọ kó mọ. Ọ̀yá ànító àríṣẹ́kù àjákùn kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ èyí tó kún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti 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 gbéga rẹ àti àjùlọ rẹ ní gbogbo ọ̀nà tó bẹ̀ jẹ́ kò ní sí láti gbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àdìgbò béèrè fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ. Ìwọ Ọlọ́run alágbára jùlọ, ìwọ Ọlọ́run aláṣepé, ìwọ Ọlọ́run alára ire, ìwọ bá tó sọ wọn gógó di ọ̀pọ̀lọpọ̀ àní fún àwọn àyànfẹ́. Àní mo béèrè fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ tó rà gbé wọ̀ mí lódìdí ayérayé. Àní bí wọ́n ṣe ń jáde kó ní oṣù kẹjọ tí wọ́n wọnú oṣù kẹsàn-án lọ. Bàbá, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ sẹ́ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí gbèmí ló fi mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àní ní àìtúnṣe náà ní sẹ́kù náà ní ọkọ̀ àṣẹ tí gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn ìkórè ayọ̀ tó kún fọ́pọ̀lọpọ̀ ògo, ọlá, ẹwà, títóbi àti gbéra ìṣòro àti ìbùkún rẹ ìtọ́bẹ̀jẹ́ ìkùnrin sílẹ̀ tí olú àìkiri ẹ̀kọ́ akun fún ẹ̀mí àtàgbára láti mọ kórè wọ̀nyí àìkún fẹ́gbà àìkiri bẹ̀rẹ̀ sí kórè wọ̀nyí ìtòrí pé kìnìún àníwọ̀sá ti ṣàṣepọ̀ irú ayé mi gbogbo tí sọ wọn gbogbo ayé mi ẹ̀rí dájú sì wà fún mi wípé kìnìún ìwọ sọ gbogbo ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ fún mi ayé mi ò tún mọ tí ń jẹ́ wọn gógó mọ́. Ìdí ni mo ṣe kẹ́ ọ bàbá kọ̀ọ̀kan àkọ́kọ́ tá gbà tí náà mọ̀ rẹ̀ dà máa gbé wọ̀ mí lójijì ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ òru àyè tó bá yàtọ̀ kọ́ wípé kìíní ìwọ sì fi jẹ́ òmìnira pé ẹ̀yin tí gbé ọgbà àjàdì mo sì máa jẹ nínú rẹ̀ ni bẹ́ẹ̀ ni èmi ọ̀pọ̀ lèmi ó sì máa gbé nínú rẹ̀ ni. Bàbá yìí mo ṣe kọ́ Olúwa rántí ọ̀rọ̀ rẹ̀ tó pọ̀ gbọ́ rẹ̀ ga gbogbo orúkọ lọ. Ọ̀yà kọ́ mi fún àkọ́tún agbára àti náà mímọ́ rẹ̀ àdìbẹ́bí sí ń jáde ní oṣù kẹsàn-án tí mo wọ ní oṣù kẹsàn-án lọ. Ọ̀yà ìkórè ayọ̀ lọ́pọ̀ kí n bẹ̀rẹ̀ sí ní kó ní àdìsọ́lá ìṣẹ́gbẹ́ náà ọkùnrin kí n bẹ̀rẹ̀ sí ní kó ìkórè ayọ̀ tó fún ọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti wàtúbà àti gbéra ṣúgà dálọ́dà rẹ̀. Ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ̀ àyíkí bẹ̀rẹ̀ sí ní kórè ní gbogbo ọ̀nà. Ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ àyíkí bẹ̀rẹ̀ sí ní kórè lọ́pọ̀lọpọ̀ ní àyè tó láìsẹ̀ náà ní àpọ̀jà tó bẹ̀ jẹ́ kò sí agbede pé àmúyẹ gbà wẹ̀lẹ̀ náà gbà wẹ̀ nìyẹn àní wọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀ ayé tí wọ́n lọ́sùn mọ́ gbà yí padà rere fún ògo àti inógo láti mọ̀ yàn. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, oṣù kẹjọ náà tún lọ tiẹ̀ báyìí o, mo tún wọnú oṣù kẹsàn-án lọ. Wo ọ̀la a ti wà nínú yìí o, àǹfààní àti gba àwọn àdúrà wọn yóò ní sí mọ́ o lẹ́yìn ká yin Ọlọ́run lógo. Ìyókù tún di ọjọ́ kẹrin nínú oṣù kẹsàn-án ká tún padà sínú àwọn àdúrà yìí. Ṣùgbọ́n ohun kan tí mo fẹ́ kó dá ọ lójú ni wípé kíni àti àgbàdúrà yìí o, oore ọ̀fẹ́ àti àánú ìràn ìrẹ Ọlọ́run ni àti àgbà ni o. Níwọ̀n bá tó bá ti lè fi ìgbàgbọ́ rọ̀ mọ́ àwọn àdúrà tó gbà, níwọ̀n bá tó bá ti lè fi ìgbàgbọ́ kọrin yin Ọlọ́run lógo, dandan ni Ọlọ́run ó dára rere nínú ayé rẹ̀. So mò ń sọ léyìí tó pé mo fẹ́ kó fi ìtara gbàdúrà yìí, kó jẹ́ kó mọ̀, kó jẹ́ kó Ọlọ́run kó mọ̀, jẹ́ kí Jésù mọ̀, jẹ́ kí ẹ̀mí mọ̀ mọ̀ wípé kíni àníṣe ayé rẹ, ayé mi, ó gbọ́dọ̀ fọ̀ nínú ògo. So gba titi ẹ, èmi náà gba titi mi. Ìwọ tó bá wá nídìí rẹ̀, àní mo gbà fẹ́ mi. So ohun tí mo fẹ́ kó yé ọ nìyẹn. Kì í ṣe pé nígbà tá à ń yin Ọlọ́run yẹn, Ọlọ́run ò gbàdúrà. Ọlọ́run ṣe bẹbẹ nínú ayé wa nínú ìyìn jùgbà tá à ń ké pè lọ. Ṣùgbọ́n ọmọ pé àkókò tíyàn ń là mọ́lẹ̀ wípé ìkan báyìí mo fẹ́, ó yàtọ̀ sí àkókò tíyàn ti kíni tíyàn là mọ́lẹ̀. So ohun gbogbo ló ní àkókò tirẹ̀ ní oníwàásù wí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, bí mo ṣe ń palẹ̀mọ́ láti máa jáde kúrò nínú oṣù kẹjọ pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú àtagbára àti ìrànlọ́wọ́ rẹ ni wọnú oṣù kẹsàn-án lọ. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún gbélé mi orí ṣúre sínú ayé mi. Ìwọ tó sọ wọn gbogbo ayé mi dọ̀pọ̀lọpọ̀, Olúwa, ayé mi kọ́ àtúbọ̀ mọ fọ́ nínú ògo mi fọ́ nínú ògo lọ. Ògo tẹ́nìkẹ́ni ò rí lò nínú ràn mi, oore tẹ́nìkẹ́ni ò gbéṣe nínú ràn mi, ó yá ní ti tèmi àti àwọn ìran mi tí ń túbọ̀ lẹ́yìn mi yẹn, àwọn ọmọ àtàwọn ọmọ mi, ó yá kó bẹ̀rẹ̀ sí di lílò fẹ́ni kankan, kó bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe fẹ́ni kankan láì mú ìnira kankan dání, nítorí pé ìwọ lọ́ba tó sọ̀rọ̀ dọ̀pọ̀ nínú ayé mi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, bàbá, ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni mo béèrè fún. Ìwọ Ọlọ́run alágbára jùlọ, tóbi jù, alára ire tó ń ṣàṣepá ìrere, ìwọ Ọlọ́run tó sọ wọn gógó jẹ ọ̀pọ̀lọpọ̀ nínú ayé mi sẹ́ ó àdé, ọwọ́ ọ̀tún wa agbára rẹ tó ń ṣọ́ ńlá tá à ń gbéga ni mo béèrè fún. Ní orúkọ Jésù Kristi, bàbá, gbé lé mi lórí, ó yá, súre sínú ayé mi. Àní báyìí bí wọ́n ṣe pàdé máa ti jáde nínú oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án, àti ebi àti ilé mi tí gbogbo agbára tó fi jọ gbogbo ọ̀rọ̀ tó fi jọ pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ ni. Bàbá, àní súre sínú ayé mi, ayé rẹ, bàbá, súre sínú ayé mi. Ìwọ tá ti sọ̀wọ́ gógó di ọ̀pọ̀lọpọ̀ fún mi nínú ayé mi, èyí tó ń fi mi lọ́kàn balẹ̀ wípé ayé mi bọ́ lọ́wọ́ tí ṣe dààmú àti wàdà èyí tí mo ti ń tẹnu, Olúwa, súre sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ni. Ayé mi akébẹ̀ sí fọ̀ nínú ògo, bó ṣe fọ̀ nínú ògo lọ. Àyíké mi bẹ́ẹ̀ sí pàṣẹ nínú ògo, bó ṣe pàṣẹ nínú ògo lọ. Ọ̀yá, àyíké mi bẹ́ẹ̀ sí pọ̀ sínú rere, bó ṣe pọ̀ sínú rere lọ. Àyí ògo tí ẹnikẹ́ni ò lò nínú ra mi, àyí tí ẹnikẹ́ni ò lágbára tí lè lò nínú ra mi, akọ́bẹ̀ sí dílò fún mi. Àyí ohun rere tó nira fáwọn èèyàn láti mọ gbèsè nínú ra mi, àyí kọ́bẹ̀ sí di ìrọ̀rùn fún láti mọ ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ní àtúnṣe láwọn ọ̀sẹ̀ tó bẹ̀ débi ká àyè kò ní sí ẹ̀sìn bá àyí tẹ́ mọ́ àwọn ọmọ mi àtàwọn ọmọ ọmọ yìí tí ẹ̀rọ gbogbo pátá, àyí kí wọ́n tún mọ jàǹfààní rẹ̀ gbogbo. Olúwa, ọwọ́ ọ̀tún agbára mi wá súre sínú ayé mi sẹ́. Àyí ọwọ́ ọ̀tún agbára mi mo bèrè bá súre sínú ayé mi tí gbogbo tó fi ọwọ́ ọ̀tún agbára mi wá súre sínú ayé mi sẹ́. Ó Olúwa, àìní ọwọ́ tó sọ̀rọ̀ gbogbo tó pọ̀ kọ̀dọ̀ ayé mi, ayé mi kọ́ àbọ̀ fọ̀ ní ogun bó ṣe fọ̀ ní ogun lọ. Àyí bó ṣe ń jáde ní oṣù kẹwọ́ ní oṣù kẹsàn-án lọ pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àti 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 ilé mi. Olúwa, àyí kó tó mú súre sínú àbò súre àfọ̀n yìí, ayé mi kó tó kún fún bùkún ògo láti ẹ̀ tó bá ti wájà tí wọ́n lọ. Òun rere gbogbo ayọ̀ tó ga tó tógo tó tóbi tó lógo tó lè wẹ́ tó lójú wọn ni èyí tí ò ṣe ń ròyìn tó kọjá òye àti ìmọ̀ ìṣẹ̀dá gbogbo ni ìtẹ́nikẹ́ni ò lè ríṣẹ́ àbí ẹnìkan ò lè ríṣẹ́ nínú àmì àkọ́bẹ̀ ti ṣe fún mi láì nínú ọ̀run láì múra kan dání, àkọ́bẹ̀ ti gbígbé ṣe fún mi láì nínú ìmọ̀ kan dání àti tayọ akébẹ̀ síta nínú ìrìn àmì kọ́ bá jáde àti wà lọ. Olúwa, ìwọ tó sáà ti jáde bí ṣe ya ṣètì mí náà ní àṣepé tó bàbá tó fi jọ lọ́rùn nítorí ògùn àti inú ògùn rẹ̀ kì í ṣe torí ògùn àti inú ògùn èdè àbítara mi. Bàbá, àní súre sínú ayé mi sẹ, àyíkébẹ̀ sí fọ̀ inú ògùn pátá, àní tẹ́nìkẹ́ni ò fọ̀ rí nínú ògo tẹ́nìkẹ́ni ò lórí nínú àkọ́bẹ̀ sí dúró fún mi, ìrẹ́rẹ́ ayọ̀ tẹ́nìkẹ́ni ò gbé ṣe nínú ẹ̀mí àkọ́bẹ̀ sí láì mú ní akẹ́ni tí ó sẹ́ni kò sí àtakò àbíjì wà bí ní akọ́ fún mi. Olúwa, súre sínú àti gbogbo agbára tó fi jọ lọ́rùn ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo nígbàgbọ́ pé orí gbà, mo sì gbàdúrà dájú pé ní orúkọ Jésù Kristi ẹ̀rí ayọ̀ ní ó tẹ̀lé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọwọ́ ọ̀tún wa agbára rẹ mo béèrè fún. Mo ń palẹ̀mọ́ láti jáde nínú oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án lọ pẹ̀lú títóbi ọlá láàrẹ àti oore ọ̀fẹ́ rẹ. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ sẹ́, bàbá, fi dì mí mú. Bá a ṣe wọnú oṣù tuntun lọ, ní gbogbo ọjọ́, ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo wákàtí, nítorí ọ̀rọ̀ rẹ tí ìwọ ti gbéga ju gbogbo orúkọ rẹ, ètò sọ wípé kí ni èrò àlàáfíà ni ìwọ ní sinmi, kì í ṣe fún ibi. Ohun tuntun ayọ̀ rere ìtí tí ọ̀gbọ́n tẹnu òrò rí, ọ̀yá, bẹ̀rẹ̀ sí ṣe inú ayé mi ní gbogbo wákàtí, ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo ọjọ́, ní gbogbo ọ̀sẹ̀ kọ̀ọ̀kan. Bí mo ṣe wọnú oṣù tuntun lọ, bàbá, ohun rere ayọ̀ tó lógo tó tóbi jùlọ èyí tí ọ̀gbọ́n tẹnu òrò rí, ìtorí ọ̀rọ̀ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ, ọ̀yá, àríkọ́ bẹ̀rẹ̀ sí farahàn ní ayé mi ní gbogbo wákàtí, ní gbogbo ìṣẹ́jú, gbogbo sẹ́kọ̀ndì. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí ṣe inú ayé mi bí mo ṣe ń jáde ní oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án lọ tí gbogbo agbá tó fi jọ́ àti èmi àti ilé mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni mo béèrè fún. Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run alágbára jọ láṣẹ pé ìwọ Ọlọ́run aláráyé rẹ, ìwọ bá àní tó mú ọ̀wọ́n gógó tó sọ́jọ́ ọ̀pọ̀lọpọ̀ fún mi sẹ́yìn, àní tó sọ gbogbo ọ̀wọ́n gógó jọ ọ̀pọ̀lọpọ̀ fún àwọn àyànfẹ́. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ ìtò ń ṣohun láyé ìta ń gbéga nígbà gbogbo ni. Olúwa, òun ni mo béèrè fún. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ tó yọ àwọn tirẹ̀ kúrò nínú àwọn òfin ayé, òun ni mo béèrè fún. Ayérayé, ní orúkọ Jésù, yàtọ̀ fi dèmí mọ́. Olúwa, ìjọ tí wọn ọwọ́ ọ̀tún agbára fi dìímú jà tí wọ́n lọ, ọwọ́ ọ̀tún agbára fi dìímú jà tí wọ́n lọ ní orúkọ Jésù Kristi. Àní bí a sì ń jáde bí ó ṣe jáde kó di oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án lọ nípa agbára àti rẹ̀ fàtàánú rẹ̀ ni ayé mi akótó ọ̀kun fún ògùn àti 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 lọ, ayé kótó ọ̀kun fún ìyàgbọ́ sí àti lọ ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ọ̀tún agbára fi dìímú àfi gbé mi lóṣè ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo tí ń ṣoore àkọ́bẹ̀jà sọ̀rọ̀ fún láti mọ ṣiṣẹ́ òun gbogbo ọjọ́, ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo wáṣí, ní gbogbo sẹ́kọ̀ndì. Àní ohun tuntun, àní ohun ògo tó ga tó tóbi jọ tuntun rere ni èyí tí ọgbọ́n tẹ́ ní òrò ní orúkọ Jésù. Ya, àníkọ́ bẹ̀ sí ṣẹlẹ̀ ní ayé mi sẹ́. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí fàyè mi dára. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí mú buyọ̀ ní ayé mi. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí mú ṣẹlẹ̀ ní ayé mi. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí mú buyọ̀ ní ayé Mi àìbẹ̀sẹ̀ bó ṣe ní ayé mi, àní bí a ṣe ń jáde kó ní oṣù kẹjọ nípa agbára àti òròfẹ́ àti ibi àti ilé àtọ̀dọ̀ mi ṣe, àní tí a ṣe wọnú oṣù tuntun sí oṣù kẹsàn-án lọ́sẹ̀, gbogbo agbára tó fi láti àkókò yọ, nítorí pé ìwọ Ọlọ́run lára ṣe pé láti ṣàṣepọ̀ nínú ayé mi, èyí tó sì mú kí ọ̀hún gbogbo pápátá àníkójọ pọ̀lọpọ̀ fún mi ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo wákàtí, ní gbogbo ọjọ́, ní gbogbo sẹ́wọ̀n, ní gbogbo ọ̀sẹ̀, ní gbogbo oṣù. Olúwa, àní bá ṣe ń jáde kó ní oṣù kẹwàá ní oṣù tuntun sí oṣù kẹsàn-án lọ, ohun tuntun ayọ̀ tó ga tó lógo tó tóbi tó lẹ́gbẹ̀ẹ́ tó lè tó lè tó dàkàwé èyí tí ètò gbọ́n tẹnu òrò rí, Olúwa tó tayọ ọgbà àti màtó yẹ ènìyàn tẹ́nìkan ló bàjẹ́ tẹ́nìkan ló dàgbò. Olúwa, àní bẹ̀rẹ̀ sí ṣe inú ayé mi sẹ́ ẹ pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ, ó yá bẹ̀rẹ̀ sí ṣe inú ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí ṣe inú ayé mi, àní nínú ilé mi, nínú iṣẹ́ mi, àwọn onígbó ṣe, ó yá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ àní ohun rere àti tó ga tó tóbi ní gbogbo wákàtí, ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo sẹ́wà, ní gbogbo ọjọ́. Olúwa, àní bẹ̀rẹ̀ sí ṣe inú ayé mi bí a ṣe ń jáde kúrò ní oṣù kẹjọ wọnú oṣù tuntun sí oṣù kẹsàn-án lọ. Bàbá, àyà bẹ̀rẹ̀ sí ohun tuntun ayọ̀ tó ga tó lógo tó tóbi tó lè pé tó di wọn, ìtòrí pé ìwọ aláṣẹ pa ìwọ Ọlọ́run aláàrẹ alágbára jùlọ, èyí tó mú gbogbo tí ọ̀gọ́ ayé mi tó sọ́jọ́ pọ̀lọpọ̀. Bàbá, ànífọwọ́ ọ̀tún agbára ìjìnlẹ̀ wá fi gbé mi lóko, gbé mi ga, kó ṣe mí lógo ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ní àṣẹ rẹ, nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju orúkọ rẹ lọ, mo sọ̀rọ̀, àṣẹ sì tẹ̀lé. Ẹ gbọ́, gbogbo tí ń ṣe ògo ayé mi, ire ayé mi, ẹ̀tọ́ mi àti ìpín mi pátápátá gbogbo tẹ mọ́ ògo àwọn ìran ìṣáájú tí wọn ò rí lò tí wọ́n fi kú ni. Ibi gbogbo tí ẹ wà, èmi ò ní nǹkan tí mo ní yín ni mò ń pàṣẹ, ẹ kúrò níbẹ̀, ẹ padà sínú ayé mi. Nítorí pé Ọlọ́run aláṣepé alára ire, ó ti mú ọ̀wọ́n gógó kúrò ní ayé mi, ó ti fàyè mi dára rere ìtọ́kọjá òye àti ẹ̀dá àlàyé gbogbo. So ohunkóhun ò tún ní pàtàgbára lórí ayé yín mọ́ láti dè yín, láti kàn yín, láti dá yín dúró, láti gbé yín pamọ́, láti há yín mọ́. Ẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sínú ayé, ẹ bẹ̀rẹ̀ sí dílò fún mi ti gbogbo agbára àti àṣẹ Ọlọ́run ní àyè tó lẹ́yìn ìṣẹ́kọ̀ọ́ lẹ́yìn akọ̀wé sílẹ̀ nígbà pẹ̀lú ayọ̀ àtàfẹ́ àtẹ̀mí gígùn bí a ṣe ń jáde, bí ó ṣe ń jáde kúrò ní oṣù kẹjọ wọnú oṣù kẹsàn-án lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni o, nítorí pé kí ni àní Ọlọ́run alágbára láṣẹ pé àní Ọlọ́run alára rere èyí tó sọ gbogbo tí sọ àwọn gógó àyè tó pọ̀ lọ́wọ́ ayé mi ṣe nípa jíjẹ́rìí agbára tí fáyé mi dára rere, ayé mi ti gbára rere ní orúkọ Jésù Kristi. Òyà yìí tí mo parí àṣẹ gbogbo tí ṣe ògo ayé mi, àṣìdá mi, àyẹ̀mọ́ mi, ire mi gbogbo pátá, àyè tí mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ni èyí tí ẹ kúrò tí wọ́n fi kó ni tí sọ ògo mi ní orúkọ Jésù Kristi. Àyẹ kúrò níbi tẹ́ wà, àṣẹ ni mo pa èmi ọ̀dà lábàá, àní orúkọ Jésù yẹ ẹgbẹ̀rẹ̀ sínú ayé mi, ẹ̀yẹ bẹ̀rẹ̀ sí dúró fún ní orúkọ Jésù Kristi, àní ẹ̀pẹ̀rẹ̀ sínú ayé mi, ẹ̀bẹ̀rẹ̀ sí dúró fún ní orúkọ Jésù Kristi. Nítorí pé kéde àní Ọlọ́run aláṣepé alágbára jọ lára rere, ó ti sọ ọ̀wọ́n dọ̀pọ̀ ní ayé mi. Ayé mi ò tún mọ àìní mọ́, ayé mi ò tún mọ ọ̀wọ́n gógó mọ́, bí kò ṣe pé àní ọ̀pọ̀lọpọ̀ àní tó ṣe pàdé àpọ̀ ṣe ohun gbogbo tí ń jẹ́ ire, ayọ̀ àtàlàfíà. So gbogbo tí ń ṣe ògo mi, àyẹ̀wò mi, ṣe dá mi, ire mi, ayọ̀ mi, gbéga mi, ṣe ní gbogbo àní tẹ mọ́ àní ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú tí ó kún òtún orí ètò ọtí kò ní àní òun kó òkun àtàgbára kò tún ní àṣẹ lórí ayé yín mọ́ láti kàn yín, àbí láti dè yín, àbí láti ká yín mọ́, àbí láti gbé yín pamọ́, láti gbé yín bò mọ́, àbí láti mú yín sìn mọ́ ní orúkọ Jésù. Mo ṣe pàṣẹ, ọ̀yá, ẹ kúrò níbi tẹ̀ wá, ẹ padà sún ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí jìlò fún nípa agbára àti àṣẹ náà. Àní ẹ kúrò níbi tẹ̀ wá sẹ́, àṣẹ ni èmi ò ní nǹkan tó ní àtàláṣẹ lágbára lórí yín ni mo ń pàṣẹ fún yín sẹ́ ní orúkọ sẹ́, ẹ kúrò níbi tẹ̀ padà sún ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí jìlò fún nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè nínú ayọ̀, àlàáfíà àti dúdú àbẹ́mi gígùn àti ẹ̀mí gígùn àti àlàáfíà àti ẹ̀tìlẹ́ ọ̀run, ẹ bẹ̀rẹ̀ sí jìlò fún yín ní orúkọ Jésù Kristi. Ẹ padà sún, ẹ bẹ̀rẹ̀ sí jìlò fún ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Ẹ padà sún, ẹ bẹ̀rẹ̀ sí jìlò fún ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Àní ẹ padà sún, ẹ bẹ̀rẹ̀ sí jìlò fún ní orúkọ Jésù nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àní láì mú ìnira kankan dání pẹ̀lú ẹ̀mí àti àlàáfíà ní orúkọ Jésù. Àṣẹ ni o, àyín kí sábà ní orúkọ, kò sóhun kan tó tún ní pàtàkì lọ ayé láti dá yín dúró mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yà áńgẹ̀lẹ̀ oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Iṣẹ́ ayọ̀ tó ga tó tóbi jùlọ, èyí tí ẹnikẹ́ni ò gbọ́ rí, ẹ bẹ̀rẹ̀ sí jẹ́ fún mi. Ìròyìn ayọ̀ tó ga tó tóbi jùlọ tí ò lákàwé, tí ò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n, tó lógo jù tẹ́nikẹ́ni ò gbọ́ rí, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí mú wọlé tọ̀ mí wá. Bí mo ṣe ń jáde wọnú oṣù kẹsàn-án lọ, tí ń ṣe oṣù tuntun mìíràn, nítorí pé Ọlọ́run ti sọ ọ̀wọ́n dọ̀pọ̀ pátápátá nínú ayé mi. Ẹ̀rí ayọ̀ ògo mi, ọ̀yá, kó wá bẹ̀rẹ̀ sí mi àgbáyé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ àṣẹ ní òkè sábà. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíjà mi fún mi sẹ́, àdé bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíjà mi fún mi sẹ́, nítorí pé àṣẹ ni àní kì í sábà tó àti fi rẹ̀ múlẹ̀ nípa tèmi, kò sẹ́ni tó lè yí padà tó sì lè parẹ́ mọ́, wípé ìrànlọ́wọ́ Ọlọ́run láti bẹ̀rẹ̀ lèmi ọmọ nígbà bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn láti ṣóni wa tí ń ṣe tọ́lọ̀ lèmi ọmọ nígbà. Ọlọ́run ti ṣàṣepẹ́ inú ayé mi, ó ti sọ gbogbo, ti sọ wọn gbogbo ọ̀pọ̀lọpọ̀ inú ayé mi. Ó agbára kan kò ṣe mọ́ láti ṣe ìdíwọ́ àbíjẹ̀ náà kan fún yín mọ́. Ìdí mo ṣe pàṣẹ gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ibi yóò wọ ẹ̀bẹ̀ kí wọ́n láti mọ jíjà mi fún mi sẹ́. Ó yá, ẹ̀rí ayọ̀ ògo mi akọ́bẹ̀rẹ̀ tó láti sin lọ, ògo ayé mi kọ́ ló ti bọ̀ dẹ́bù sí tán lọ, ògo ayé mi kọ́ tẹ̀ bú ẹ bó ṣe bú yọ lọ, àní ẹ̀rí ayọ̀ mi akọ́tùbọ̀ mọ mi àgbáyé bó ṣe kó túbọ̀ lógo ju bó ṣe lógo lọ. Òwúrọ̀ àní mo pàṣẹ ní ẹgbọ́ ìyá áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi sẹ́. Ó yá, ẹ̀bẹ̀ kí wọ́n láti mọ jíjà ayọ̀ mi fún mi sẹ́. Ibi gbogbo yòókù, ẹ̀bẹ̀ kí wọ́n láti mọ jíjà mi fún mi sẹ́. Àyè ẹ̀bẹ̀ kí wọ́n láti mọ jíjà fún mi nípa àṣẹ àtàgbára Ọlọ́run. Àyè ẹ̀bẹ̀ kí wọ́n láti mọ jíjà fún mi. Èmi ọ̀dà bá àṣẹ ni mo pa, ẹ̀bẹ̀ kí wọ́n láti mọ jíjà mi fún mi ní orúkọ Jésù Kristi. Mo ní ẹ̀bẹ̀ kí wọ́n láti mọ jíjà mi fún mi ní orúkọ Jésù. Àyè ẹ̀bẹ̀ kí wọ́n láti mọ jíjà mi fún mi ní orúkọ Jésù. Bọ́n sí jáde kó oṣù kan tí mo wọ ní oṣù tó ń ṣe oṣù kẹsàn-án lọ. Àyè ẹ̀bẹ̀ kí wọ́n láti mọ jíjà mi fún àṣẹ ní òkè sábà ní orúkọ Jésù Kristi. Ìdìbò kò sí ìdíwà àbíjà àbíjà dúró kankan mọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin lẹ mọ̀ kọ̀ọ̀kan mi, ẹni tẹ́ ń ṣe ìfẹ́ mọ̀. Ohun kan ṣoṣo ni tí mo fẹ́ kó dá yín lójú ni pé oore ọ̀fẹ́ àtàánú ó ṣí dànù kúrò lórí ayé yín. Ẹ lọ rún dànù, ẹ lọ ṣòfò dànù, ẹ ṣègbè dànù, àti ẹ̀yin àti ilé àtọ̀nà àti gbogbo agbára yín pátápátá láì kò síbi kankan. Ìjọba ti ṣàṣepẹ́ ìlú ayé mi. Ọlọ́run alára ire tí ń ṣàṣepẹ́ ayọ̀, tí ń sọ wọn dọ̀pọ̀, tí ń ṣàṣepẹ́ ìlú ayé mi. Ó yá, ayé mi ti bọ́ lọ́wọ́ wọn gógó, mo ti di ẹni ọ̀pọ̀lọpọ̀ ànítọ́ àti ṣẹ́pà ní àpọ́ndà sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé ẹ ṣe láti jáwọ́ nínú ibi ni láti mọ lórí ọ̀rọ̀ ayé mi àbí ohunkóhun tí ń ṣe tèmi, àti ẹ̀yin àti ilé yín àtọ̀nà yín, ẹ run dànù. Nítorí pé a ti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni ò tún gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, àti pé ogun kò tún gbọ́dọ̀ dìde lẹ́ẹ̀kejì mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni mọ́ pẹ̀lú ọ̀dà lábàá. Ẹ̀yin tẹ́ ń ṣe bóyá ẹ̀jẹ̀ kọ̀ọ̀kan mi, àní oore ọ̀fẹ́ àtàánú ó ṣí dànù kúrò ayé yín ní orúkọ Jésù Kristi. Mo wí nígbà kejì, oore ọ̀fẹ́ àtàánú ó ṣí dànù kúrò ayé yín ní orúkọ Jésù Kristi. Mo wí nígbà kẹta, àní oore ọ̀fẹ́ àtàánú ó ṣí dànù kúrò ayé yín ní orúkọ Jésù Kristi. Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kìíní ẹnikẹ́ni ò tún gbọdọ̀ yọ mí lẹ́nu má bí ní mi lára mọ́. Àní bẹ́ẹ̀ ni ẹni yóò kó òun kọ jẹ́, àní yóò rú ìdájọ́ tẹ̀, yóò sì gé, yóò sì gé dànù fún ara rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní àti kọ́ nípa tèmi pé tó pé ìlú àpá Kristi kẹ̀kẹ́ nìkan ló mọ̀ sí yọ mí lẹ́nu mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àti fìdí rẹ̀ múlẹ̀ pé ẹnikẹ́ni tó bá yọ mí lẹ́nu, àní sẹ́ píparun náà ó parun, tó pé tó fi gbóná fi gbóná tó fi mí lẹ́nu ó fi rẹ̀ tó gbógun tèmi lòun ọ̀parun. Àti ẹ̀yin àti ilé àtúnṣe àti gbogbo agbára pátá, ẹ̀rùn dànù orúkọ Jésù Kristi. Ẹ̀yin tẹ́ kọ́ tẹ́ ní ẹ̀ní jáwọ́ nínú ibi ṣíṣe nípa lílé pàbí àbí nípa yíyí ohunkóhun yàbí yọ mí lẹ́nu àbí ohunkóhun ṣe tèmi lẹ́nu ní orúkọ Jésù, àní ẹ̀rùn dànù. Ẹni yòówù kò kẹ̀ jẹ́, àní ní Bíbélì fìdí rẹ̀ múlẹ̀. Ó yá, àní kó sọ pé ní ẹ̀rùn dànù. Àní gẹ́gẹ́ Bíbélì ṣe sọ, àmì náà fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ pé ẹni yòówù kò wù kẹ̀ jẹ́, àní tẹ́ sọ pé ẹ kò ní jáwọ́ nínú ibi, àní láti mọ yá èmi láti yá èmi láti àbí ohunkóhun láti mọ nípa mi bíbọ̀ tí jáde oṣù kan tí mo oṣù kan, ọ̀yá, àní ẹ parẹ́ mọ́ oṣù lára ṣe, àní orúkọ Jésù, àní ẹ gbọ́dọ̀ mú oṣù, àní ẹ parẹ́ mọ́ oṣù lára. Orí ọ̀fẹ́ tàbí sílẹ̀ kò ẹ parẹ́ mọ́ oṣù lára ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún títóbi àti agbára rẹ lórí ayé mi, èyí tí ọ̀tún ṣàṣepẹ́ òrèrè ọ̀tún nínú ayé mi láti mú ayé mi bọ́ pátápátá kó lọ gbó tí ń sọ wọ́n gógó tó ti sọ di ọ̀pọ̀lọpọ̀ fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run tó ní ògo àti ìyìn, ìwọ tí kì í pé ògo rẹ pẹ̀lú kì í fi ìyìn fẹ́rẹ́fẹ́rẹ́ gbígbẹ. Mo dá gbogbo ògo àti padà sọ́dọ̀ rẹ, ìwọ tó fi ara hàn ní Ọlọ́run àti alágbára tó ju gbogbo òrìṣà àti gbogbo agbára gbogbo lọ. Mo mọ̀ sọ wípé o ṣe Olúwa fún àṣepa ìrere tí wọ́n ṣe nínú ayé mi, àní fún àrà rere tí wọ́n fa ayé mi dá, àní fún gbogbo tí sọ wọn gbogbo ayé pàpàdà, àní tí wọ́n sọ jẹ́ ọ̀pọ̀lọpọ̀ fún mi sẹ́. Bàbá, ògo ní forúkọ rẹ, ayé ògo ní forúkọ rẹ, àjùlọ gbogbo àtìyìn mi títí èmi ọmọ yìí ní mo gbórúkọ rẹ ga. Ọlọ́run ológo jọ, bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ìjẹ́ síwájú àti ọ̀yà mọ̀ gbòògo lọ, ọ̀yà mọ̀ gba ẹ̀yìn lọ, ọ̀yà mọ̀ gbòògo lọ, ọ̀yà mọ̀ gba ẹ̀yìn lọ, ọ̀yà mọ̀ gbòògo lọ, ọ̀yà mọ̀ gba ẹ̀yìn lọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà, àní iná ẹ̀mí mímọ́, agbára àṣẹ rẹ, títóbi rẹ wà lẹ́yìn rẹ, àjùlọ láti bọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, láti bọ̀ fẹ́ bó ṣe fẹ́, ọwọ́ ọ̀tún láti bọ̀ nà jáde, àyìn láti bọ̀ súre fẹ́ nìkan bó ṣe fẹ́, láti bọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ sí wa ní èso gbòó ti ṣe jìfẹ́ rẹ, láti mọ̀ mú àṣẹ ìgbàlà ọ̀tún rẹ wọnú ayé wa ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, pàápàá jùlọ àyìn láti mọ̀ mú wa wà lójú ọ̀nà tó àtòdó rẹ, àyìn láti lè rìn àrìnyè, láti lè rìn ge, láti jàjà dé ìjọba ọ̀run, èyí tí òun kò fi ní ṣe àyìn láti mẹ́nikẹ́ni kó nínú fẹ́rẹ̀ nínú àṣẹ nínú àná rẹ. Bàbá, àyìn sọ àṣẹ àtàgbà tí náà mọ̀ kalẹ̀, láti bọ̀ mọ́ tóbi rẹ, láti mọ̀ náà wà gbé, láti mọ̀ sùúrù, láti mọ̀ bùkún àyìn kankan kó kó tó mọ̀ jẹ́ bó jẹ́ tẹ̀rọ o ṣe bàbá tó pé ìjìrí bẹ́ẹ̀.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah, oh hallelujah, hallelujah, oh hallelujah, hallelujah sọlọ́run lókè, hallelujah, hallelujah sọ́ba tó gbà wá là, hallelujah, hosanna fún Jésù Olùgbàlà, hosanna. Mo kí ẹnì kọ̀ọ̀kan wá kú oríire fún àṣírí ayọ̀ ìtọ́rọ̀ tó ń fún èmi àti ẹ̀yin ṣe nínú ìrìnàjò oṣù yìí ní orúkọ Jésù Kristi. Oríire yìí yóò mọ lé sí ni, kò ní dínkù láláì, yóò mọ gbilẹ̀, yóò sì mọ gbòòrò sí ní orúkọ Jésù Kristi nígbà gbogbo, ní ọ̀tún ní ọ̀tún. Ọ̀wọ́n gógó ayé ẹnì kọ̀ọ̀kan wa tọ́nà ti sọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ni ó láyé, àní ẹnikẹ́ni ò ní ní pàtàkì láti tọwọ́ bọ̀ láti mú wa padà sẹ́yìn di wọnú ọ̀wọ́n gógó lọ mọ́. Ṣùgbọ́n lójoojúmọ́ agbára àti àṣẹ Ọlọ́run rẹ̀ yóò mọ̀ mú wa pọ̀ sí ní rere nínú ọ̀wọ́n gógó wọ̀nyí. Ẹ má jẹ́ ká gbàgbé ìyẹn ọjọ́ 2 tó parí oṣù ọ̀la ìní oṣù tí ṣe kíni ọkọjá lọ nìyẹn. Oore ọ̀fẹ́ àtàná ni, agbára kọ́, ọgbọ́n kọ́, mímọ̀ ṣe kọ́. So fún ìdí èyí, wo jẹ́ ká jọ pàdé láti yìn Ọlọ́run lógo nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ ńlá tó ga tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó ní ojú wọn. Gbàgbé gbogbo tó ń là kọjá, yẹ̀yẹ́ ni gbogbo wọn. Sátánì ti mófo, Sátánì àwòsó àjẹmìrè ègún èpè májẹ̀mú wọn ti mófo pátápátá lórí ayé mi, lórí ayé rẹ, lórí ayé rẹ kọ̀ọ̀kan wa. Jẹ́ ká jọ pàdé, ká jọ yin Ọlọ́run lógo pẹ̀lú ayọ̀ ńlá tí ò lẹ́gbẹ́ tó lójú wọn. Jẹ́ ká jọ dá gbogbo ògo padà sọ́dọ̀ ọ̀rọ̀ yẹn nínú àwọn ọjọ́ 2 tó parí oṣù, nínú àwọn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Jẹ́ ká jọ kó di mímọ̀ wípé Ọlọ́run nìkan ṣoṣo òun ló ní ògo àti ìyìn. Lẹ́yìn rẹ̀ kò sẹ́ni kankan tó lè pín nínú ògo rẹ̀, tó tún lè pín nínú ìyìn rẹ̀. Ọlọ́run nìkan ṣoṣo lálágbára kó ju gbogbo ayé lọ, kò sí lágbára kankan níbi kankan mọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ pé tàlẹ́ náà ti ń pẹ̀lẹ́ ní Ọlọ́run, òun ó jẹ́ kó di mímọ̀ pé òun ní Ọlọ́run, kò sí Ọlọ́run kankan níbi kankan. Tàlẹ́ náà ti ń pẹ̀lẹ́ ní alágbára, òun ó jẹ́ kó di mímọ̀ pé òun lálágbára, kò sí lágbára kiri kankan mọ́. Wò ó, jẹ́ ká jọ fi ayọ̀ yin Ọlọ́run lógo. Mo sì ní ìdánilójú wípé kí ni ẹ̀rí ayọ̀ tó ga tó tóbi jọ tó lè gbẹ́ tó lójú wọn ní ó bẹ̀rẹ̀ sí jẹ́ títí èmi àti ẹ ní ọ̀tún ju tàti ẹ̀ wá lọ. Bá a ṣe ń jáde nínú oṣù kẹjọ táwọn wọnú oṣù kẹsàn-án lọ, ayé wọn á bẹ̀rẹ̀ sí wò wáyé pé sọ òun ni àbó òun kọ́. Iná fana ti mọ sọ fún wa pé èmi ni, kì í ṣe ẹlòmíràn. Ìwọ náà náà fana ti mọ sọ fún àwọn èèyàn wípé èmi ni, kì í ṣe ẹlòmíràn. Ọlọ́run ló ń bẹ nídìí rẹ̀, kì í ṣe ènìyàn. Wọn á mọ wádìí irọ́ tí ò ní ìtumọ̀ káàkiri, ṣùgbọ́n láyé wọn kò ní lè rí tó pé kò sí ẹnikẹ́ni tó lè rí di Ọlọ́run. So fún ìdí èyí, mọ̀ rọ̀ mọ̀ bẹ̀ ọ́, jẹ́ ká jọ fi ayọ̀ àti dídùn pàdé Ọlọ́run láti yìn, láti gbéga nínú àwọn ọjọ́ 2 tó parí oṣù àtàwọn ọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀ oṣù. Mú gbàgbọ́ rẹ dání, mú ayọ̀ rẹ dání, gbàgbé gbogbo tí ń jẹ́ ṣùgbọ́n èyí òkòwò tó lè wà nínú ayé rẹ̀, nítorí pé Ọlọ́run aláṣepé ti ṣàṣepé ayọ̀ pátá láì kò síbi kankan. Òmíràn tó tún dàbí rẹ̀, kí ni àwọn nǹkan tó lò láti fi yin Ọlọ́run lógo? Ṣé àtẹ̀wọ́ ni? Pàtẹ́wọ́ yẹn dáradára. Ṣé ohùn rẹ ni? Lo ohùn rẹ dáradára. Táyé pé ìjọba ni wọ́n jó ijó yẹn dáradára. Ohun yòówù kóhùn tó bá lè lò láti fi yin Ọlọ́run lógo, wo fi ayọ̀ àti dúró àtàráyá àti ìgbàgbọ́ tó múnádóko tó ní gbògbò dáadáa ya fi yin, jẹ́ ká jọ fi yin Ọlọ́run lógo. Ó sì rí wípé ojoojúmọ́ láyé ọmọ béèrè pé bó ló ṣe ṣe, ṣe ṣe pé ọ̀tẹ̀ nídìí ọ̀ àmọ́ dáhùn lóhùn wípé aláṣepé tí kò sí ẹlòmíràn lẹ́yìn rẹ̀, òun ló ṣe, ẹni tí kì í ṣàṣetì rárá rárá àtọ̀ òun ló ṣe tirẹ̀. Èmi ò lè mọ̀ sọ wọn pé òun ló ṣe tèmi náà. Gbogbo wa á lè mọ̀ sọ pé òun ló ṣe tiwa. Nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ, àwọn yóò wá mọ̀ jẹ́rìí tí wọ́n mọ̀ sí kíni, tí wọ́n mọ̀ gba Kristi ní Olúwa tó gbàlà, tí wọ́n sì mọ̀ fàyè wọn fún Ọlọ́run. Òmíràn tó ṣe pàtàkì jùlọ, òun náà ni wípé kíni, ìjọba ọ̀run. Bó ti wù ká ní ohun gbogbo láyé tó, ìjọba ọ̀run kò gbọdọ̀ sọnù mọ́ wa lọ́wọ́. Ìjọba ọ̀run kò gbọdọ̀ bọ́ sọnù mọ́ mi lọ́wọ́, kò gbọdọ̀ bọ́ sọnù mọ́ wọn náà lọ́wọ́. So ẹnì kọ̀ọ̀kan wa ká mọ kíyèsára, nítorí pé kò síbi tí Sátánì ò lè gbà, kò sí Sátánì ò lè lò láti fi sọ pé kóun ò fi mú wa kùnà ìjọba ọ̀run, láti fi mú wa ṣubú, àti láti mú ènìyàn kúrò níwájú Ọlọ́run alààyè. So ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká mọ kíyèsára gidi gan. Èyí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Mo gbà ládùúrà wípé ní orúkọ ti Jésù Kristi, agbára okun ìmísí ẹ̀mí mímọ́, àṣẹ àti òkè wá látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa, èyí tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti lè mọ kíyèsára, láti lè mọ bọ́ ní onírúurú ọ̀nà tí Sátánì àti àwọn ẹ̀rí kìkì àwọn ẹni ìkòkun ni lè gbà láti fi mú wa ṣubú àbí kùnà ìjọba Ọlọ́run ni, láti fi mọ borí wọn. Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ọba ayérayé, ìwọ Ọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, Ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, ìwọ lọlọ́run òtítọ́ o. Ìwọ lọlọ́run òdodo. Ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, apanupọ̀ àwa tá a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, a sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. A dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn fún títóbi rẹ, fún agbára rẹ nínú ayé wa, pàápàá jùlọ fún àṣepé ayọ̀ ohun rere tí wọ́n ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, fún àrà rere tó lógo tó tóbi tí wọ́n ṣe nínú ayé kọ̀ọ̀kan wa, fún ìrìnàjò oṣù kẹjọ wọ̀nyí tí wọ́n bá wa rìn ní ayọ̀ àti àlàáfíà. Bàbá, àní fún gbogbo tí sọ wọn gógó ayé ẹnì kọ̀ọ̀kan wa tí wọ́n sọ́dọ̀ pọ̀lọpọ̀ fún wa, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ọlọ́run ò mọ̀ ṣe, gba ọpẹ́ àti ìyìn. A dá gbogbo padà sọ pé ṣe, gba ọpẹ́ àti ìyìn fún tí ó bá gbára yìí tí wọ́n fi hàn, tó tún fi hàn, tó tún mọ̀ fi hàn nígbà gbogbo, ètò pé láyé ìwọ kì yóò fẹ́ ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀ láyé. Bẹ́ẹ̀ ni àní òní gbà kíbikíbi kan kó jẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn tí wọ́n bẹ lórí àkejì àsàn, ètò pé ìwọ ti bẹ́ ẹnì kọ̀ọ̀kan wa o, àyè láti mọ ẹnì kọ̀ọ̀kan lára dá, àti àwọn tí wọ́n bẹ lọ́sibítà, àti àwọn tí wọ́n bẹ lé, àbẹ tí wọ́n bẹ lórí ìrìn ni. Olúwa, a sọ wípé ṣe, gba ọpẹ́ àti ìyìn. Kí ni tó jẹ́ ṣùgbọ́n ẹnì kọ̀ọ̀kan, ètò pé ìwọ ti mú kúrò, o ti sọ di ẹ̀rí ayọ̀. Ògo ní forúkọ rẹ, o ṣe Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, títí láwọn mọ̀ yàn ọ́, láwọn gbórúkọ rẹ ga. Ògo, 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 ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣàṣìpẹ́ oore nínú ayé wa. Ayé wa kò tún mọ̀ dààmú àti kóra àti oṣù àti iṣẹ́ kan kankan mọ́. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àní àdèlé sinmi gbọ́ ohùn Olúwa Ọlọ́run ara yìí pé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, bọ́ sínú ayé Olúwa rẹ, kò sì mọ ìyàn fada. A sì wà pẹ̀lú àwọn tí ọjọ́ kún fún ayọ̀ àti dúdúdùn ní kẹyìn níwájú Jésù Kristi, níwájú Baba God. Ògo ìfọlọ́run tó pé ìṣirí bẹ́ẹ̀ títí ayé ni ògo sì mọ jẹ́ tọlọ́run láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 ògo fún Olúwa lókè ọ̀run.
Àmín, àmín, àmín àṣẹ.